Ká sọ̀rọ̀ nípa Kọ́lá ọmọ Abíọ́lá. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ìkànnì Yorùbáwùyí o. Ọmọ yín náà ní olólùfẹ́ yín, ẹni bí ọkàn yín, ìfẹ́ yín, the one and only Akalolo of Yorùbá Nation. Èmi náà ni. Èmi ni màá máa wá lágbára Ọlọ́run, ẹ̀yin ni màá máa bá lágbára Ọlọ́run. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. God bless you as you join me. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa Kọ́lá Abíọ́lá. Ẹ̀yin Kọ́lá Abíọ́lá, àní ẹ má ṣe president. I am here to correct you. Big mistake ló make. Ó gara àti ìbẹ̀rẹ̀ iṣẹ́ àwọn tí ń bá mi ń tẹ love and like button. God bless you. Ẹ ti mọ̀ pé mi ní moderator, mi ní assistant, mi ní mi ò bá wuyì. Ọlọ́run ló máa ṣàánú mi. God bless you. Ẹ tẹ́ bá mi tẹ love and like button yẹn. God bless you. Let's correct Kọ́lá Abíọ́lá. Ń bọ̀, ọmọ correct Kọ́lá Abíọ́lá. Kọ́lá ọmọ Abíọ́lá, Símbíyàtú Abíọ́lá, Tinúkẹ́ Fàyèlẹ̀, ọ̀tún ìyálóde Lísàbí kú o. Ajá tán gbé Símbíyàtú dé tí wọ́n gbé dé láti ìlú ọba, kódà bójó lórí ìlú ni kò lè yẹ ẹ́ ju Símbíyàtú lọ. Ayẹyẹ tó ọmọ láwálé kàrún dára fún ẹ jù bẹ́ẹ̀ lọ. Olórí ìlú gbogbo wọn ló wá, látòrí olórí ilẹ̀ èdè wa Ibrahim ọmọ Babangida, àwọn gọ́fánà wọn pọ̀ lọ́jàrá, àwọn mínísítà wọn wọ̀ lọ bíbá o, ambassadors lọ bí rẹ́rẹ́, mùsùlùmí lọ bí ọlọ́ọ̀lọ́hun, àwọn onígbàgbọ́ olóhùn ká o. Aleykum salaam kí n. Ẹ jẹ́ ká tọrọ àlùjọ́nà fún, ẹ jẹ́ ká tọrọ àlùjọ́nà fún o. Àwùsù bíláì mínà ṣe ìtọ́ni rọjímì bísímìláì ràmọ́ni rọ̀yìn. Aláwù láìláì láwù àìlìkọ yóò látàúzò sínátù wàlá náàmù làwù mọ́ fi sàmọ́ wá ti wà mọ́ fìlẹ̀ hágìtì máa lẹ́sí yẹ̀sífàwù ìdáwù ìlà bíísìnì yàlámù mọ̀ báyìí náà àìdí. Kọ́lá Abíọ́lá, mo bá wọn kakùrù sí ìfún yẹ o. Ohun tó gbé wá yìí ò dáa. We need to correct you. I need to make some correction pẹ̀lú Kọ́lá Abíọ́lá. Ẹ fẹ́ gbóhùn ẹ̀ bẹ̀kẹ́ tó gbóhùn Kọ́lá Abíọ́lá, ẹ yẹ kí n kọ́ sọ àwọn kankan nípa ẹ̀. Kọ́lá Abíọ́lá, to my research, because mi ò sí mẹ́wàá tán bí ẹ, mo rí pé you were born July 1st, 1962. 62 sí 2023, mi ò dẹ̀ kàwé o. You are over 60 years, right? Tó máa fi di July 1st nsìn, you will be 61. Kọ́lá Abíọ́lá, ṣé bí Nàìjíríà ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣé bí ìgbádùn tí wọ́n jẹ? You are 60 years, fine. I will call you ẹ̀gbọ́n mi. I can never call you bàbá mi. I will call you ẹ̀gbọ́n mi. Bóyá màá jábí ilé ẹ̀kejì okùn bọ́ síta. Ó mà ṣe o. Ọlá pé ojú ọmọ Yorùbá kò yẹ kí n mọ̀rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ lórí ẹ̀. Ọlá pé Yorùbá ni ẹ́, Yorùbá nìran ẹ̀, Yorùbá dẹ̀ ni mí. Ó bọ́ta fún presidency, kò sí wàhálà. The same way tí àwọn TVC tó interview ẹ lórí Sunday Igboho, tó láti Sunday Igboho àti Nnamdi Kanu pé yẹ kán pa wọ́n ni. Kọ́lá Abíọ́lá, ọmọ kékeré tó ní tóun bá dàgbà. Yes, mami, ẹ ṣe mami Christiana, mo kí gbogbo yín. Ah, Kọ́lá Abíọ́lá wò ní jẹ́ ká gbàgbé láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti kí oríkì Ọlọ́run. Wọn lórí ẹ̀ ti gbalẹ̀ àti mọ̀ bí orí ẹ̀ gbalẹ̀. Go and get your PVC. Ẹ jẹ́ ká lọ dìbò fún Kọ́lá Abíọ́lá o. Kọ́lá Abíọ́lá, go and get. Ò ní gbádùn wèrè. Adúpẹ́ fọlọ́run bàbá mi, a lè wí lè ṣe, bàbá mi, a lè ṣe lè wí, alágbára lórí gbogbo ohun tí ń jágbára pátápátá ò yígíyígí, ọba ńlá, ọba mi àràbàrà bàbá ẹ̀, kábíyèsí Ọlọ́run mi ìkọ̀kọ̀, ọba ńlá tó bá jayé, Ọlọ́run mi ìbábá agbókọjá ogbó, akẹ́mọ bí ojú aṣeni bó ṣe fẹ́, ajé má jẹ̀bi ìṣe, olùpàṣẹ ìrọ̀rùn, Ọlọ́run mi eléyìí àtìní oníjẹta ìjẹrin, ọba lẹ́yìn amẹ̀yìn paríparí ọlá, òmìnira ọ̀rọ̀, olùfinimọ̀nà, òjìlógoṣogo, kábíyèsí àríran jùlọ lọ, ọba ńlá ayé, alágbára lórí gbogbo tí ń jágbára.
Afọpẹ́ fìyìn fún ẹ o, bàbá mi. Gbogbo ẹ̀yin Muslim brothers and sisters tẹ́ ń wò mí, mo ní salamu láàlékún wa rahmatullahi ta'ala wa barakatu. Ẹ ti mọ̀ pé lórí ètò Yorùbá Wuyì, ètò yín, ètò Yorùbá Wuyì, mẹ́ta lọ́kan làwa àdẹ̀ tó ń ṣe kankan náà. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, mú lórí ọ̀fẹ́ tí bàbá tọmọ tọlọ́run ìdàpọ̀ tẹ̀mí mímọ́ kó ṣaláàbò lórí yín, kó dúró tì yín, kó gbójú yín lọ́wọ́ omijé, kó gbẹsẹ̀ yín lọ́wọ́ ìṣubú, orílẹ̀ yín ẹ̀ ní dìrù láéláé. Àláfíà o. Mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo jáwéjáwé, gbogbo wàgbò wàgbò, ẹ máa mọ̀ já ni, ẹ máa mọ̀ wà. Bẹ́ẹ̀ ni mo fàájúbọ́lẹ̀ ẹ̀dọ̀, mo fi kí yín. Ọ̀rọ̀ tó ń gbénu lédè tó ń kún yùmùyùm, mo fi kẹ́yìn ìyá mi. Ẹ ṣeun. Ẹ jẹ́ á go back to Afa White àti gbogbo èèyàn tó kí mi, bàbá mi Simon kún mi mọ́mọ́, everybody lórí YouTube, lórí Facebook, mo kí yín. Mi lè kí gbogbo yín tán kí wọ́n dákọ̀ àníkó mi títí di next year. Ẹ dẹ̀ pé máa ń fà sọ̀rọ̀, so that is why people love to come to Yorubawuyi page. Gbogbo nǹkan tó lọ́n ṣe fún mi dáadáa ni mo máa ń sáré sọ̀rọ̀, my love. So tó yẹ kẹ́ fi lo 5 hours ní page mi, ọ̀rọ̀ 5 hours Yorùbáwùyí, mo máa sọ láàrin 3 minutes, ó dẹ̀ máa pé. So Kọ́lá Abíọ́lá, come over here. Kí n tó play ohun ẹ, kí n tó analyse ohun ẹ, mo kọ́ fẹ́ sàwọn kọ̀ọ̀kan síwájú. Kọ́lá Abíọ́lá, àwa tó ń wò yìí, àwa tó pè ní secessionist yìí, àwa tí à ń pariwo yìí, àwa la jẹ́ kó ní agbára láti bọ́ta bó fẹ́ dìbò ààrẹ, bó fẹ́ dupò ààrẹ. Wàláì, tí ò bá sí àwa ní Kọ́lá Abíọ́lá, ó lè jáde. Látàyè gbọ̀ngàn, látàyè Brown, APC, PDP. Call my name, okay? Mr. Adéwálé, má yẹ kí n máa call everybody's name. Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Call my name yẹn ló ṣe yín léṣe lórí yín lọ́rùn yín láyé. Ẹ kóra yín síwájú jàre, ẹ má distract mi, ẹ jọ̀ọ́. Kọ́lá Abíọ́lá, àwa tó rí bí secessionist nísìn, àwa tó rí bí adàlúrú nísìn, àwa tó rí tó ní kan lọ pé Sunday Igboho àti kí lórúkọ ẹ̀ àti Nnamdi Kanu, ó yẹ kán pa wọ́n ni. Àwa yẹn àtàwa tá à ń pariwo. Some of you will say, you are yelling, you are shouting, you are the gullible people will say that. I believe that, no problem. But ọlá àwa tá à ń pariwo yìí ló ṣe ní ẹnu àti pé fẹ́ jáde fún bò. Party méjì ló máa ń pariwo ní Nàìjíríà tó dẹ̀ máa ń gbọ́ ohùn wọn. Ọlá pé wàá wá ń pariwo yẹn ni wọ́n ṣe opportunity àti bọ́ta sọ̀rọ̀ nísìn. Who are you? You said o ti ṣe party ẹ̀ láti 19 láti 650 years ago, and how come àwọn èèyàn ò gbọ́ ẹ? Tí ó bá ti pàwọn à ń pariwo ní Kọ́lá Abíọ́lá, inú agolo tí APC, PDP dé, gbogbo yín mọ́nà lè máa wà, including Sowore, will not be able to come out láti wá sọ anything. Please stop putting anytime fi link sí kíní ẹjọ́ tó bá jẹ́ ní ẹ̀hún link tó máa, ẹ má fi link sí Facebook mi tó máa, mi fẹ́ link, fi link tó máa gbá àwọn èèyàn. Please don't press any link. If you see any link, I'm not in support of any link on my page o. Má ní owó ẹ má sọ pé ọ̀dọ̀ Yorùbáwùyí lẹ́tí rí o, kò sí ọ̀dọ́ kan mi ò gbé link síbẹ̀ yẹn o. Ẹ jọ fẹ́ kíkí ní ẹ̀ lọ síwájú, ẹ má bínú torí link mi ìfẹ́ kéèyàn kan sọ pé orí page Yorùbáwùyí lòun ti tẹ link ní kíní kan ṣẹlẹ̀ sí òun, link ti lágbára Nàìjíríà ń sìn. So Kọ́lá Abíọ́lá, come over here before I play your voice. O ti lé ní 60. By July this year you will be 61. Ṣé bí Nàìjíríà ṣe rí nìyí? And you don't even think wípé the same way ta waste ìbò wa fún bàbá ẹ̀ ni. We all vote for MKO Abiola. Igbo dìbò fún, Hausa dìbò fún, Yorùbá dìbò fún. Abiola wọlé o. Tábíọ́lá bá wọlé o, ìrọ̀rùn ló máa jẹ́. Tábíọ́lá bá wọlé o, 1993, àwa ò kéré o. 1993, àwa ò kí n ṣọmọ kékeré tó máa pa ìtàn fún. A dìbò fún bàbá ẹ̀. All effort wasted. After we vote for your baba MKO, MKO wọlé, why tí wọn ò gbé fún? Did you ever come and say pé kí ló tí wọn gbé ìbò fún bàbá mi? Why tí wọn gbé fún bàbá ẹ̀? Wọ́n ní àwọn kan ní kàn máa gbé fún bàbá ẹ̀, Babangida sọ. And you want us to vote for you. How are we sure kó máa gbé fún wọn náà?
Ó máa go tough on the Biafrans and the Yoruba Nation agitators, àwọn freedom fighters. You want to go tough on us. Fine. Ọmọdé tó ní tòun bá dàgbà ni orí ẹyẹlé ló máa jẹ. Kọ́lá Abíọ́lá, so believe pé orí ẹyẹlé máa jẹ́ kó dàgbà? Orí ẹyẹlé ò lè jẹ́ kó dàgbà. Because why? Correction tó mo fẹ́ wá ṣe fún ẹ ní wípé ẹni tó nítorí bá fọ̀hún, ó máa bẹ́ orí yẹn ni. Ẹni tó bá ti bímọ o, tó gbà fi lè fọ́ ọmọ yẹn o, ṣe ló máa bẹ́ orí ọmọ yẹn. O rò bí orí àwọn ọmọ tó wà lọ́rùn á jẹ́ kó bímọ sáyé. Instead of you, correction tí mo fẹ́ fún ẹ number one ni pé instead of, ẹ ká tẹ̀ play òun Kọ́lá Abíọ́lá, ẹ ká play òun kó wọn, ẹ ká play òun ẹ̀kẹ́ kí má yẹ pé mi mo dá sọ. Ẹ gbọ́ òun ẹ̀, sọ̀rọ̀ sókè, Kọ́lá.
The organizers of today, the Southwest Forum,
Alpha.
Spearheaded by Don, the development for the advancement of the Western Region, the representative of His Excellency, the Governor of Ondo State, the chairman of the occasion, My able senior, I can't find him somewhere, he must be here somewhere.
I know.
We call him Fredo in those days, the Oshiwogun. Stakeholders present here today, my mothers, my aunties, my sisters, my fellow Yoruba people here today, the groups represented accordingly, the People's Redemption Party, PRP, present here today. I can't somebody once in sure. Ẹ má wọ́n, wọ́n máa kó náà, wọ́n máa kó bọ̀ ní, but ọ̀rọ̀ mi ayé yín. I will change my format a bit in light of the rules. So mi ò ní ká much of what I would say, but màá try láti ṣàlàyé. But more importantly, màá dúró, màá highlight, màá dúró kẹ́ lè béèrè ìbéèrè yín. Pẹ̀lú ìyẹn, á easier fún mi láti dá yín lóhùn dáadáa ní èdè wa Yorùbá yìí. Ṣe ẹ máa dáríjì mí? Màá dọ́gbọ́n ẹ̀ aṣeéṣe ọ̀rọ̀ wa dẹ̀ yẹra wa dáadáa ká tó kúrò níbí. Furthermore, mo fẹ́ kí ẹ gbàgbọ́ pé n tí ń bá dẹ̀ sọ ń bí, ìbéèrè tẹ bá béèrè lọ́wọ́ mi lónìí, bí bá ṣe ń dáhùn ẹ̀, mo dáhùn ẹ̀ láti ọkàn mi, mo dáhùn ẹ̀ pẹ̀lú gbogbo honesty tí mo mọ̀, mo dáhùn ẹ̀ pé bó ṣe yé mi sí ni mo ṣe dá yín lóhùn yẹn. Mo dáhùn ẹ̀ from the perspective pé n tí bá sọ tó bá dọ̀la, ẹ mú mi sí, ẹ mú mi sí, ẹ sọ fún mi pé mo sọ báyìí, mo ṣe báyìí, mi ò ṣe báyìí. Tó ìjọba táwa fẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ń gbọ́ nǹkan Kọ́lá Abíọ́lá bóun mi nìkan lẹ ń gbọ́? Ṣé ẹ ń gbọ́ nǹkan Kọ́lá Abíọ́lá àbí ohùn mi nìkan lẹ ń gbọ́? Ẹ bá mi kọ síbẹ̀, ṣé ẹ ń gbọ́ nǹkan Kọ́lá Abíọ́lá? Tẹ bá ń gbọ́, ẹ bá mi kọ síbẹ̀ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mú wá ìjọba tí ẹ pé kò ṣe pé ẹ máa yọ́bọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ lọ́wọ́, ẹ ní dìrú ẹja wa mú, orí ẹ̀ lẹ́ máa dìrú. Ṣọ́ọ̀ mi yín dáadáa, orí ẹ̀ lẹ́ máa dìrú. So tá a bá à ń lè yọmọ yín lọ́wọ́ ìta bá sọ lẹ́nìí, ìtì máa sọ fún yín lẹ́nìí, kẹ́ mọ̀ pé kò tí fẹ́ ṣe.
Thank you, ẹ ṣé.
Àmì ò sọ láti kọ̀ tí í síwájú, mo sọ torí mo nígbàgbọ́ ní ohun tí mo ń sọ ni. Mo dẹ̀ ti ṣe homework mi lórí ẹ̀ kí n tó lè mú position tí mo mú lórí ẹ̀. Actually, let me just go to the points because that will make it easier for me to.
Go to the point Kíákíá jàre, àwọn má waste data àwọn èèyàn.
In the chairman's address, wọ́n sọ̀rọ̀ n tí à ń fẹ́ ní South West. And for me, ó ṣe kókó bó ṣe ṣàlàyé ẹ̀ fún mi. Ìdúró tí mo dúró síwájú yìí, ìdúró pé mo wà lórí PRP, People's Redemption Party, láti fi run for president Nigeria ni.
PRP.
Not the Southwest, not the Northwest, not the Southeast, not the South South, not the Middle Belt.
Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share, ẹ jọ̀ọ́, ẹ bá mi share.
I'm here as running for president of Nigeria. For me, that is sacrosanct. Whatever I say here, yes, it's specific to the Southwest, because this is the Southwest audience.
No, kò ní ìdí, kò ní ìdí ọ̀dẹ̀ ọ̀dẹ̀ òpònú àmùṣùà.
I'm very glad that he was able to clarify the definitions, which is soothing to me because ní PRP, we're all about true federalism in PRP. We are the only party to date that since NEPU and the present PRP has had it as part of his manifesto from day one. And if I can remind you, ẹgbẹ́ PRP yìí is 50 years old.
Ṣé gbọ́, màá kọ́ mi.
Is the oldest party ló dàgbà jù ní gbogbo party tó wà ní party ní Nàìjíríà lónìí.
I will come in.
A ti bẹ̀rẹ̀ party láti 1978.
I will come in now.
So n tẹ́ ẹ rí ní in the form of PDP, PRP, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ní táwa ti ìròrí.
Ṣé ẹ ti gbọ́ Kọ́lá Abíọ́lá? Ó ní ẹgbẹ́ òun ti bẹ̀rẹ̀ past 50 years ago. 50 years tí ẹgbẹ́ PRP, àbí kí ló pé ẹgbẹ́ ti bẹ̀rẹ̀? Kí ló tí àgbọ̀ wọn ẹ̀? Àwa tó ń pè ní secessionist lẹ́nu, àwa tó sọ pé ó máa go tough on àwa yẹn gangan la jẹ́ kí wọ́n gbọ́ ẹgbẹ́ ẹ̀. For the past 20 years, kò sí ẹni tó mọ òkòlù ẹ lọ́yọ̀ọ́. Wọ́n dí ẹ mọ́nú agolo ni. Kọ́lá Abíọ́lá, the same way you against your father, ìbò bàbá ẹ̀ ní 1993, o against ẹ̀, àti step mother Kúdí Abíọ́lá, you were against them. Àwa ò kéré o, àwa ò kí ń ṣọmọ kékeré. We know how you go tough on your father. Even ìgbà tí bàbá ẹ̀ kú gan, hardly ni wọ́n fi gbẹ́ láàyè níbi òkú bàbá ẹ̀. Kọ́lá Abíọ́lá, ọmọkọ́mọ tó bá fẹ́ jogún kógún, ìtànkítàn ló máa pa. Tọmọdé bá dẹ̀ ti kọyún inú alẹ́ ni, àwọn àgbà máa ń fìtàn balẹ̀ ní o. Ah, Kọ́lá Abíọ́lá, ohun tó ṣe ní 1993, don't bring it on now. Bèbí ti ṣẹ́jú, ojú ti là. Gbogbo àwa tá a jọ ọmọ kékeré, I won't say àwọn ọmọ kékeré because 1993 gan mi ò ṣọmọ. Mo ti kúrò ní school, mo ti jáde secondary school 1988, 89, mo ti jáde secondary school. So I am not a kid. I was not a kid then because mo ti kúrò secondary school, mo ti ń ṣiṣẹ́ ní 1993 tí bàbá ẹ̀ dìbò. We know your part. We know the part you took against your father fún ilẹ̀ Yorùbá 1993. Má gbé wèrè wá, Kọ́lá Abíọ́lá. You said your party has been since 50 years ago. Where were you? Láti gbà táwọn APC ti ń rule, táwọn PDP ti ń rule, tó ti ń ṣe ní rotational. Now you want to bring true federalism. We want it. Ó wà níbi àpéjọ àwọn Yorùbá. Àwọn Yorùbá ní kẹ́yìn, ẹ̀yin tẹ́ ń díje fún àwọn Yorùbá, kẹ́ wá jáde. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń díje fún ìjọ Yorùbá, kẹ́ wá jáde. Ó ń campaign and lójú àwọn Yorùbá, ó dẹ̀ ń tójú wa yàn wá mẹ́bọ. Yes, you said you are not for gbogbo, for anybody. You are for Nigeria as whole. Àwọn òbínú sí Nigeria go president náà ló dìbò fún, ló ń jà fún. Kò sẹ́ni tó mú ẹ sí, but lójú wa ló ti ń sọ pé you are not for South West.
Ó wá padà, ó wá ní ẹ dé àárín àwọn Yorùbá ló wá mi bí. Kọ́lá Abíọ́lá, mò ń bọ̀ o. Lẹ́yìn ikú bàbá ẹ̀ ń tó ṣe, a máa sọ.
Àkàrà ọwọ́ wà ìgbà tí mọ́mọ́ tí wá tí ń wọṣọ. Àbí ẹ sọ́kọ́ nìyẹn.
O tẹ gbọ́ yóò, o tún gbọ́ Yorùbá. How do you represent us?
Ìgbà tí mọ́mọ́ tí wá tí ń wọṣọ. Àwa ti wà consistently for 50 years. That goes to show pé ìgbà kan wà ń lù yìí tí a ṣe àwọn nǹkan the way it is meant to be. At the PRP, a ti ń ṣe àwọn nǹkan bó ṣe ká ṣe ṣe kó lè rí bó ṣe kó rí ni. Àṣẹ bẹ̀rẹ̀ láti máa mú ọ̀lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ewé àgbájọ sọ́kọ́ ni.
Ah!
Yorùbá mi bí ó kò burú jù náà, but so I want to start on the premise that as far as our definitions are based on True federalism, which is what PRP, the People's Redemption Party, has stood for, from time immemorial, we have a discussion today.
Mo rí comment yẹn, inú mi dùn. Dey smoke igbó.
If it's about a separatist agenda, then count me out.
Ṣé gbọ́?
I stand for a true
Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ fún wa wípé ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ẹmọ ẹlòmíì, mo rò bóyá ẹ gbọ́n tó sọ. Ẹ ti wà carried away, ẹ gbọ́. Màá tún mẹ́yìn ní some seconds. Gbogbo yín ti wà carried away, ẹ gbọ́, èmi lẹ̀ ń wò.
To be. At the PRP, a ti ń ṣe àwọn nǹkan bó ṣe ká ṣe ṣe kó lè rí bó ṣe kó rí ni. Àṣẹ bẹ̀rẹ̀ láti máa mú ọ̀lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ewé àgbẹ̀jọ́ sọ́kọ́ ni.
Ọ̀lẹ́lẹ́gbẹ̀ẹ́ wàhálà dé o.
Yorùbá mi bí ó kò burú jù náà, but so I want to start on the premise that as far as our definitions are based on true federalism, which is what PRP, the People's Redemption Party, has stood for, from time immemorial, we have a discussion today. If it's about a separatist agenda, then count me out. I stand for a true united Nigeria. I stand for the fact that my family as a family has given so much to democracy in Nigeria today. I stand by the fact that MKO is the father of democracy as we know it today in Nigeria. I stand on the ground that he's being recognized by giving a GCFR in this country based on the fact that he died for democracy in Nigeria. I will not compromise that in any sense. Now, what
Kọ́lá Abíọ́lá, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Bàbá ẹ̀gbá ló ti kú láti 1993. Àwọn Babangida, wọ́n ní ọpọlọ, wọ́n ó ń gbá lórí wọn láti 1993 yẹn. Ǹjẹ́ wọ́n recognize nǹkan tí democracy bàbá ẹ̀ kú fún? Now bàbá ẹ̀ kú fún democracy, a dẹ̀ ń jẹ ìyà. Your father's death kò ní ìkọ̀kan ṣe nínú democracy Nigeria, because democracy Nigeria gan, ìyà tó ń jẹ wá nísìn ó ju ìyà ayé ológun lọ. Láti jọ ìjọ yìí tí wọ́n ti ń dórí oyè, ǹjẹ́ wọ́n recognize bàbá ẹ̀, ikú ẹ̀? Wọ́n recognize ẹ̀. Níjọ́ wo lánàá yìí, Buhari wá dìde, wọ́n ní wọ́n fún bàbá ẹ̀ ní GCFR, àbí kí wọ́n pọ́n wọ́n fún lóyè, wọ́n fi recognize ẹ̀ nínú sàárè. Kọ́lá Abíọ́lá, ó ti wà lórí payroll àwọn tó pa bàbá ẹ̀, àbí? It's just a question I am just asking you. Àwọn mọ̀ pé àwọn máa gbé ẹ jáde, wọ́n máa lù ẹ́. Kí ló tí wọ́n fún bàbá ẹ̀ ní oyè yẹn látijọ́ yìí? Kí ló tí wọ́n recognize láti 1990? Ẹjọ́, ṣé mò ń sọ̀rọ̀ ṣá? Can you hear me? Am I making sense? Am I making sense? Can you hear me? Kọ́lá Abíọ́lá, láti jọ ìjọ yìí, láti 1993, kí ló dé tí wọ́n fún bàbá ẹ̀ lóyè? First, pàtí bàbá ẹ̀ wọlé, kí ló dé tí wọn ò gbé ìjọba yẹn fún bàbá ẹ̀?
Kí ló dé tí wọn ò ní just finish smoking igbó? Kí ló dé tí wọn ò fún bàbá ẹ̀ níbi tó wọlé fún? Ó dìbò, gbogbo alá dìbò fún. So we wasted our efforts, we wasted our effort. Later wọ́n wá invite ẹ, wọ́n kó sí ẹ lọ́pọlọ, wọ́n ní ìbò South West kó tún lọ dá sí méjì. Ìwọ náà tún fẹ́ wá láti wá dá ìbò South West sí méjì, sí mẹ́ta, sí mẹ́rin ni. Wọ́n tó béèrè ikú tó pa bàbá ẹ̀. Now only you start for one Nigeria. Okay, it's fine. True federalism, good. Ah, bẹ́ẹ̀ jà sí kò bí wa nínú. Bẹ́ẹ̀kọ́lá Abíọ́lá, ask yourself, ó ṣe wá jẹ́ pé ìsinyìí tí wọ́n ní kó tí wọ́n ní wọ́n fún bàbá ẹ̀ lóyè yìí náà, wá ní kó wá jáde, kó wá ṣe PPR àbí CCR ló pe ẹgbẹ́ tiẹ̀ láti 1950, oní láti 50 years ago tó sọ pé o ti dá ẹgbẹ́ ẹ̀ sílẹ̀ 50 years ago. Why tí wọ́n recognize ẹ̀? Why tó jẹ́ pé ìsín tí ìyà ti mú ọmọ Yorùbá ní omi, ta ti yọ agbádá nínú ìyà, ayọ̀ bàǹtẹ́, ayọ̀ ṣòkòtò, ayọ̀ tẹ́lẹ̀, ayọ̀ dí, ayọ̀ pátá, tí ìyà yẹn mú wa lómi tó sókì wa bí gàrí, bí gàrí Ìjẹ̀bú àti pure water, why tó yẹ pé ìsín yẹn ló wá jáde pé you want true federalism? Why now? Ah, ní kò má ṣe wọ́n Nàìjíríà, ṣùgbọ́n ọmọ tí ebi bá pa á ṣe tí ò yẹ kó ṣe. If truly true federalism has been practicing látàyè gbàngàn, nobody will come out for Yorùbá nation. Tó bá yẹ pé òfin tó mú ẹlẹ́hà ó mú eégún, I am sorry, ẹ̀yin ẹ̀já mi ẹlẹ́hà, tó bá ṣe wípé òfin tó mú wa ní South West ó mú wọn ní North, nobody will come for Yorùbá nation. Wọ́n sọ pé wọ́n ti border South West, wọ́n sì ti North lẹ̀. Àwọn kan bọ́ta, wọ́n ń ṣẹnu yàmàyàmà, wọ́n ní kí wọ́n ṣí border lẹ̀, kí wọ́n ti border ipe kì í ṣe pé torí pé àwọn fẹ́ máa kó oúnjẹ wọlé, wọ́n ní kí wọ́n bá kó nǹkan ogun wọlé ni. So definitely gbogbo àwọn tí wọ́n ń support pé kí wọ́n bá kó nǹkan ogun wọlé ni Sunday Igboho ń kó nǹkan ogun wọlé láti South West, ó yẹ kí wọ́n ti border South West. So definitely border North tí wọ́n ṣí kalẹ̀ yẹn, wọn ò lè kó nǹkan ogun wọlé ńbẹ̀. Or are you telling me, are you guys telling me pé South West yìí, wọ́n gbọ́dọ̀ tilẹ̀kùn má wà ká má rí nǹkan kó wọlé, wọ́n lè ṣe ti North lẹ̀ ká máa kó oúnjẹ wọlé, kó tí máa kó nǹkan ogun wọlé? Èló ni báàgì rice ní South West nílẹ̀ Yorùbá? Èló ni nílẹ̀ Haúsá? Èló ni Indomie? Èló ni macaroni ní South West? Èló ni nílẹ̀ Haúsá? Èló náà ta ẹja nílẹ̀ Yorùbá? Èló náà ta nílẹ̀ Haúsá? We are not the same thing. We use different laws. The law that said they should close the border láti má kó nǹkan ogun wọlé ní South West, òfin tó mú South West yẹn, ó yẹ kó mú North, kí wọ́n ti border North náà kó má bàa kó nǹkan ogun wọlé ńbẹ̀. Àbí border North yàtọ̀ sí ti? If we are the same thing, ṣé border North yàtọ̀ sí tilẹ̀ Yorùbá ni? Kọ́lá Abíọ́lá, nǹkan ń ṣe ẹ́ o. Ẹ káàbọ̀, mo kí yín. Ẹ tẹ̀ ṣe ń wọlé, ẹ káàbọ̀, mo kí yín, mo kí yín. God bless you. Ọlọ́mọdún mélòó ló wà nígbà tó fi dá ẹgbẹ́ sílẹ̀? Kọ́lá Abíọ́lá, you were born in 1962. Ó dẹ̀ ní pé ẹgbẹ́ ẹ ó ti wà láti 50 years. You are 61 years now, you are 60 years now. Ó ní ẹgbẹ́ ẹ ti wà láti 50 years ago. Kọ́lá Abíọ́lá wà lọ́mọ ọdún 11 ló ti dá ẹgbẹ́ sílẹ̀. Kọ́lá Abíọ́lá, you are ọmọ ọdún 11 ní when you dá ẹgbẹ́ sílẹ̀. Is that what you are telling me? Okay, fine. If you are ọmọ ọdún 11, remember àwọn youth wa nísìn at 30 years, wọ́n sì wà lábẹ́ ìyá wọn tí wọ́n ti rówó gbalé. Ọmọ 40 years sì ṣe màmá, ṣé mo rọ́bẹ̀ díẹ̀ ń bẹ̀ yẹn kí fi jẹ̀bà? Ṣé bí wọ́n ṣe lò ó tí wọ́n ṣe ráyè ṣe nìyẹn? This is not how tó yẹ kó rí. Kọ́lá Abíọ́lá, sọ̀rọ̀ sókè díẹ̀ sí.
I say it's not just about the Yoruba nation, it equally applies to
People are asking for Kọ́lá Abíọ́lá's DNA test. Ẹ má béèrè DNA test. Ẹ mọ̀ pé gbàgbọ́n tó bímọ fún Abíọ́lá ń gbà yẹn, ọmọ ìyá tiẹ̀, ìyá Simbi, first wife náà lè béèrè DNA test àbí ẹ̀hún Kọ́lá Abíọ́lá. Mọ̀ pé tiẹ̀ bí tiẹ̀ ṣe dúró ní bí etí mi, bí etí bàbá Abíọ́lá, etí ẹ̀ kankan elétí wọn bí etí ẹran. So a lè béèrè DNA test ẹ̀, ó jọ bàbá. Ẹ má jẹ́ ká ṣẹ̀járe.
No, it was 11 years, but 40 years. Wọ́n lọ́mọ 40 years gan ṣì ń gbá bẹ́ẹ̀ yẹ. Ọmọ ọdún 11 ni wọ́n ti dẹ́gbẹ́ sílẹ̀. Ṣáyé tí wọ́n rí jẹ́ ń gbà yẹn? Ṣé free education tí wọ́n rí ṣe ń gbà yẹn? Ṣé movement tí wọ́n rí? Ṣé wọ́n jíwọ́ gbé ń gbà yẹn? Wọ́n ò jíwọ́ gbé nígbà yẹn ni wọ́n ṣe ráyè ṣe tí kànnà wọn kànnà wọn ló ṣe rí ayé ṣe. Elétí bí etí búdò sá, elétí bí etí mi. Sọ̀rọ̀ sókè.
Any secessionist discussion, whether it be iPod or iPad or whatever it is, you can be sure that a PRP government under Kola Abiola and Harold Zico as my vice president, we will come hard and very hard on any such body. As far as we are concerned, that is treason to the Nigerian interest. But when it comes
Ṣé ti gbọ́? Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ òun lẹ ti gbọ́ yẹn. Ó ní under òun, he called us secessionist the same way he called Sunday Igboho terrorist. Now Kola Abiola is calling us secessionist, and he said he will go hard. He even go to the extent of mentioning IPOB. Ẹ jẹ́ kí n pọ̀ sẹ́. Kola Abiola go to the extent of mentioning IPOB or iPad or whoever that want to go kókó nílẹ̀ Yorùbá, want to fight for freedom. He said he will go hard and more harder. So tí Buhari ń ṣe fún wa nísìn tí wọ́n ń pa wá kò tí tó. Kola Abiola, you promise to go hard and more harder on us. How dare you call us secessionist? How dare you call the IPOB secessionist because they are asking for freedom? Tó bá ṣe wípé Nigerian government ṣe dáadáa ni, who will ask láti kúrò Nigeria? None of us will stand up láti ṣe pé a fẹ́ kúrò Nigeria. Now you are telling us pé tọmọdé ẹ bá dàgbà, orí ẹyẹ lílo wọn máa jẹ. Ẹ̀yin tẹ́ bá mi mọ̀wé, bá mi parí ẹ̀. Ọmọdé tó ní tóun bá dàgbà ni orí ẹyẹ lílo wọn máa jẹ. Ṣé orí ẹyẹ lé á jẹ́ kó dàgbà ṣá? Kọ́lá Abíọ́lá ò fọ́ ní rárá. Òun sọ fún wa wípé tó bá ti dórí oyè o, anybody tó bá ti complain orí fífọ́ o, wàá bẹ lórí ni. Ó yẹ èèyàn mi, ẹja lọ gba PVC wa. Kọ́lá Abíọ́lá la máa dìbò fún, PVC yá. Kọ́lá Abíọ́lá la máa dìbò fún, PVC yá. Kọ́lá Abíọ́lá la máa dìbò fún, PVC yá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré wò wọn kan. Ẹ jẹ́ ká lọ dìbò fún Kọ́lá Abíọ́lá. Ẹ lọ gba PVC yín so it can go more hard and more harder on us. That is where I'm going to correct you, Kọ́lá Abíọ́lá. Next time you don't say such. You always listen to anybody tó bá ń complain. That is the problem tí ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin governors, ẹ̀yin president, ẹ̀yin government Nigeria, that is the problem you guys are having. Bàbá sọ pé when I talk, nobody dare talk. Even tí Ọlọ́run bá talk, we dey challenge Ọlọ́run. Ọlọ́run, why did you do this? Instead of you to sọ pé, ah, ẹni tó bá ti wọlé o, all these people clamoring for Yorùbá nation, clamoring for IPOB, this is what I will do. I will call the Yorùbá nation tí wọ́n fẹ́ lọ, sit them down. Kọ́lá Abíọ́lá, ó bá àtẹ́wọ́ bá lọ fún ẹ ní èní. You should have said, I will call the Yoruba people calling Yoruba nation, Yoruba nation. I will call them and sit them down. People talking about IPOB, ECN, Biafra nation, I will call them and sit them down. I will ask them, why did you want to go? Ó fẹ́ gbọ́, Kọ́lá Abíọ́lá, ó ti wà ní Amẹ́ríkà, lọ sí gbogbo olórí. Gbogbo wa la mọ̀ wípé tó bá fẹ́ gbalé níbi bíi, ó fẹ́ gba iṣẹ́, they will ask you, kí ló gbé ẹ kúrò níbi tó wà? Ó yẹ kó sọ wípé àwọn Yorùbá nation ló máa sì tí wọ́n dáhùn o, máa bí wọ́n kí ló ń bí wọn nínú. That is what you guys fail to do láyé EndSARS, tẹ́ fi pa àwọn ọmọ ọlọ́mọ, tẹ́ fi pa Nàìjíríà pẹ̀lú wọn. The only mistake Ẹ̀yin tẹ́ ní ká lọ dìbò, this same mistake will continue repeating itself. When they want to vote, they want us to vote for them. When they are campaigning, they need us. They want us to talk. They want us, hey, Kọ́lá ní ẹ dìbò fún, Tinubu ló kàn, Obi ló kàn, Atiku ló kàn. They need us. They want us to vote for them. But after we vote for them, they don't want us to complain about any atrocity or anything tó bá ń dùn wá lọ́kàn. Wọ́n á ní kán lọ pa wá. Yes, that is just it. You guys need us for your vote. But when we need you, you promise to kill us. Ṣé gbọ́, and we go hard and more harder. Hey! Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ayé wo ló tún fẹ́ le ju ayé tí bàbá tí Buhari fi ń jẹ wá yìí lọ? And Kọ́lá Abíọ́lá is now promising pé òun á go harder jù bẹ́ẹ̀ yẹn lọ. Kọ́lá Abíọ́lá, kí ló tún fẹ́ ṣe? Lẹ́yìn ikú, ikú ni. Ẹbọ kan ò nílé títí tí kò kọjá ikú. Gbogbo ọlá tí lajú wálẹ̀ báyìí, àti rí python dance, àti rí crocodile dance, àti rí python dance, àti rí crocodile dance, àti rí ẹ̀fíìsì dance, àti rí kíní kan dance, àti rí nílẹ̀ yìí tó ṣe ń wọlé pa wọ́n, tí wọ́n ń sun wọ́n mọ́lé, tí wọ́n ń sun everything. Wọ́n ti pa wọ́n lẹ̀ Yorùbá náà, àti rí everything. So kí ló tó fẹ́ ṣe? Tó bá wọlé, ṣe máa ní kọ́ máa fẹ́ ṣe súyà ni? Kí ló kù tó fẹ́ ṣe? Kí ló tún kù tí ó ṣe? Kọ́lá Abíọ́lá, kí ló tún kù tí ó ṣe lẹ́yìn yìí tí Buhari ti ṣe fún wa? Kí ló tún kù tó fẹ́ ṣe? O ò lè ṣe any damn thing. Any harder tó fẹ́ go, o ò lè go any harder. Àmọ́ ẹjọ́ ẹ̀kọ́ o, ẹ̀yin ọkùnrin ilẹ̀ Yorùbá, gbogbo yìí kọ́ o. Àmọ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí mo fẹ́ nà ní àbàrá yìí, ẹni tó bá tàbà kó fi mọ́ra lẹ́yà ẹ̀yin ọkùnrin ilẹ̀ Yorùbá. Àgẹ̀lú Sọ̀díkì, wàhálà ẹ̀ pọ̀. Ẹ fi mọ́ra nílẹ̀ Yorùbá, tí wọ́n fi idán ṣe yín ni? Ẹ̀yin ọkùnrin ilẹ̀ Yorùbá, ṣé wọ́n fi idán wọ́n fi ṣe yín ni? Kọ́lá Abíọ́lá, àna Babangida. 2019 gan, ó ti sọ wípé wà tọmọ Babangida ọ̀rẹ́ sì ní kíní ọ̀kìnì kan, ó ti dáná. Àṣírí tú o, àṣírí tú o. Àwọn Fúlàní ń gbádùn. Wọ́n yà á yìn post àwọn ọmọ wọn. Wọ́n fọ́lùwò, wọ́n fún Aláàfin, wọ́n ti fún gbogbo àwọn ọba wa tán ní ọmọ Fúlàní. Wọ́n ti fún Kọ́lá Abíọ́lá náà lọ́mọ Babangida. Àní Fúlàní gbọ́n, wọ́n ṣe ètò wọn ní mẹ̀lọmẹ̀lọ. Ẹ mọ̀ pé wọ́n pe kíní kan ní pillow talk. Tó bá ti wà nílé pẹ̀lú ìyàwó ẹ̀, gbogbo tó bá ti di pillow talk, tó fọwọ́ pa ẹ́ níkùn, tó fọwọ́ pa ẹ́ lórí, tó fọwọ́ gbọ́ ọ̀gọ́rọ̀ ọ̀run ẹ, wọ́n á ní kó bọ́tà kó sọ fún wa pé orí àwọn Yorùbá ò pé. Tó bá ti wọlé, wàá máa pa wá ni. Kọ́lá Abíọ́lá, àná Babangida, àṣírí òbò, àṣírí tí ó bò Ọlọ́run, àṣírí tó tú Ọlọ́run ló tù. Wọ́n ti fi dán ìgbín onírun, wọ́n ti fún wọn náà ní ìgbín onírun, wọ́n ti fi mú ẹ mọ́lẹ̀. Wọ́n ti fi ìgbín onírun, wọ́n ti fi mú Kọ́lá Abíọ́lá náà mọ́lẹ̀. Ló ṣe bọ́tà ló ń sọ kátàkátà lẹ́nu. Wọ́n ní dòdò kiri náà ń pè. Kọ́lá Abíọ́lá, wọ́n náà ti fún wọn náà ní dòdò kiri jẹ. Wọ́n ti fìgbín onírun rún ẹ mọ́lẹ̀. Adùnmádẹ́kẹ̀, ohun tí bàbá ń jẹ tí ò lè fọmọ jẹ, á ní ìwọ náà lọ wá tiẹ̀ ń sanwó rẹ̀. Kọ́lá Abíọ́lá, abájọ tó ò lè béèrè ikú tó pa bàbá ẹ̀ lọ́wọ́ àwọn tó pa bàbá ẹ̀. Abájọ tó ò lè sọ̀rọ̀ wípé my father fought for this democracy. Number one, why tí wọn ò gbé fún? Ó yé wa. Ó lọ grant interview lórí TVC News. Ó ní Sunday Igboho àti Nnamdi Kanu yẹ kí wọ́n pa wọ́n ni. Ó pè wọ́n terrorist. Kọ́lá ọmọ Abíọ́lá, elétí kanjọ wọn kanjọ wọn, come here. If Sunday Igboho is a terrorist, if Nnamdi Kanu is a terrorist, if you can pronounce them as terrorists, and Buhari Sọ pé killer herdsmen are not terrorists. So how do you want us to vote for you? You are not going there to defend us. You are going there to defend the interest of the ìgbín onírun tí wọ́n gbé fún ẹ. That is just it. Ìgbín onírun, wọ́n ti fi màálù yí ata fún wọn náà. Wọ́n ti fún ẹ ní ìgbín onírun jẹ. You are just going there to defend ìgbín onírun, not the Yorùbás. Ẹ fi kú bàbá yín, ẹ fi gba pọ̀nmọ́ tó le. Pọ̀nmọ́ aláwẹ́ méjì ló fi kú bàbá ẹ̀, ló fi exchange kú bàbá ẹ̀. You are not ashamed of yourself. O sọ pé tí n bá ti wọlé, let any one of you, ẹ̀yin tẹ́ ń campaign yẹn, kò sí ọ bóyá kò sọpọlọ lórí yín ni o, bóyá ẹ̀ ní àwọn PA tó dání o, let any one of you say, "Oh, tí n bá ti wọlé," talk about Yorùbá nation, talk about the Biafrans. Why tí wọ́n pariwo fún Biafra? Why tí wọ́n pariwo fún Yorùbá nation? You can't even, because ẹni àyà burúkú lẹni, you cannot calm us down. Àyà burúkú olówó àláyà yín. Tá bá ti sọ̀rọ̀, ẹ máa pa wá ni. Watch this. Ẹ̀yin tẹ́ ń support One Nigeria, please go on Yorùbáwùyí page, either Facebook or YouTube, and watch this.
Kí ló fún ẹnìkan.
Yorùbáwùyí, dákẹ́ ẹnu ẹ̀.
Sanwó-Olú, ẹ gbà wá o.
Watch this.
Nǹkan tá àti ìrírí la rí yìí o. Area C ní Ojú Ẹlẹ́gbá Road, ọmọ ń bọ̀ láti ibi iṣẹ́, mọ́rúwá ló ń gùn. Òun àtìyàwó ẹ̀ wà nínú mọ́rúwá. Àwọn ọlọ́pàá mẹ́ta, wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kó gbé mọ́rúwá fáwọn, bá wọn drag. Wọ́n dẹ̀ lù ú pa. Ọlọ́pàá mẹ́ta ló lù ú pa oní Area C lọ́nà Ojú Ẹlẹ́gbá Road. Ẹ gbà wá, ọmọ Nàìjíríà, ẹ dìde fún wa. Wọn ò tún gbòkú lẹ̀ o, wọn ò gbòkú lẹ̀ báyìí o. Gbogbo àwọn ará Àtìrẹ́, wọ́n ti bá wa lọ síbẹ̀, wọn ò gbókú lẹ̀ o. Àwọn aráàlú ready àti dáná sun station, wọn ò tí gbókú lẹ̀ báyìí o. Ibẹ̀ la lọ lánàá àtijẹ́ta. Ọmọ tó ń bọ̀ wa, ọmọ kan ṣoṣo tí ìyá yìí ní nìyẹn tó ń bọ̀, tó ń jáde, èèyàn ló gbé mọ́rúwá fún o. Tinubu, wájú station ẹni o. Tinubu, ìjọba ló pa ọmọ mi o. Tinubu, Sanwó-Olú, ẹ gbà wá o, ẹ gbà wá lọ́wọ́ àwọn ọlọ́pàá mẹ́ta tó pa Pọ́ọ̀lù o. Ẹ bá wa gbòkú ọmọ wa jáde o.
Ṣe ti rí fídíò yẹn? Gbogbo abiyamọ ayé, àtèmi àti àní fi ojú sunkún mọ́ wa. Ẹrù tí abiyamọ ò kí ń tú wò, wọn ò ní gbé kémi àti yín mọ́lé. Ṣe bẹ́ẹ̀ ti rí? Wọ́n tún pé tíyàn bá níkà 10, ó máa fi mẹ́sàn-án ṣe rẹ̀. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ àgàgà àwọn tó wọ́n kà bẹ́ẹ̀ fún wọn, ẹni Yorùbá nation tó bá ti wá, ẹ̀yìn wọ́n ń bọ̀ ní ẹ̀pà wọn ní shoot our sight ni. They are now shooting our sight to anybody. Èmi àti yín sẹ́, ẹrù tí abiyamọ ò kí ń tú wò, wọn ò ní gbé wá bá wa nílé. Paul, look at Paul.
Tinubu, Sanwó-Olú, ẹ gbà wá o. Nǹkan tá àti ìrírí la rí yìí o. Area C ní ojú.
Paul, as a grown up guy, ọmọ yìí bẹ ṣe ń wo yìí sìn, tá bá ní ká wò ní ká ṣọjú orí ẹ̀, ká dálẹ̀, ká tún ṣà, á tó 25 years. Ọmọ yìí ò ṣe yahoo o. Àbó lọ ṣe yahoo ni? Kò ṣe yahoo. Ọmọ yìí ò ṣe ritualist o. Àbójá ritualist ni? Kò ṣe ritual. Paul ó wò pé kó má lọ jalè, kó má di ọmọlọmọ sí ọmọkọmọ sí gbòòrò. Wọ́n ní Paul kàwé, ó jáde léèwé, kò ríṣẹ́, ó wá lọ gba márúwá ní installment. Máma wá, máma sanwó díẹ̀díẹ̀. Paul, ọmọ kan ṣoṣo tó ń bọ̀ ìyá ẹ̀, ọmọ kan ṣoṣo, abiyamọ. Èmi àti yín àní mọ sàárè ọmọ. Ayé ò ní bọ́ bàtà bànújẹ́ sí ẹnu ọ̀nà wa. Wọn ò ní kí wa pé pẹ̀lẹ́, ohun tó kù àgbẹ̀, aṣọ ọ̀fọ̀, aṣọ ìyà, aṣọ ìbànújẹ́, wọn ò ní gbé mẹ́rin àti yín. Dákun, rọ́jú jẹun, rọ́jú mu, wọn ò ní fi kí èmi àti yín inú ọdún tuntun yìí àtọdún tó ń bọ̀. Paul wá jáde, ó lọ fi wa márúwá, ẹ wá dá dúró. Márúwá tó gbà ní installment, ẹni kò gbé fún yín. Ẹ má jẹ́ ń gbé fún yín bàbá.
Mo gbà ní installment ni, mo fi ń ṣiṣẹ́ ni, kí lè bọ́ ìyá mi ni, kí lè bọ́ ìyàwó mi ni. Ẹ dẹ̀ mú lójú ìyàwó ẹ̀, ẹ dẹ̀ lù pa. Mi mọ̀ bẹ́ẹ̀ gbọ́n tí ìyá yìí ń sọ. Lójú ìyàwó Paul, wọ́n dẹ̀ lù Paul pa. Because Nigeria has already give them power. Power intoxicates Nigerians, Nigerian leaders. Power always intoxicated them. Fún wa ní márúwá ẹ̀. Kí ni ṣé ìjọba ò ra mọ́tò fún wọn ni? Nigerian government cannot provide motor or vehicles. Wọ́n ti ń flag gan wàhálà, wọ́n flag bàtà ìbá mi ṣe ẹ̀ ṣe ẹ̀, wọ́n flag ẹ̀mí náà pé dúró dúró, ó stick nísìn. Ẹ flag ẹ, mo ní flag ẹ, wọ́n flag ẹ, wèrè ló ń ṣe wọ́n. Ẹ tẹ love and like button, ẹ tẹ bí kí mo fẹ́ sọ, ẹ ṣí ẹ tó bá bí a ti ṣí àyẹn bá pọ̀ síta, bí a flag yẹn á stop. Wọ́n ti fún ọ pé anybody the same way bàtí wọ́n pa brother wa ní ọjọ́ tá ń jọ̀wọ́, àwọn ẹlẹ́nu yánmọ̀yánmọ́ wọ́n bọ́ta. Ah, kí lẹ wá ṣe lẹ́kọ̀ọ́? Sunday Igboho yé pa wá lọ́mọ o, bàbá Akíntóyè yé pa wá lọ́mọ o. Ṣé Sunday Igboho ló gbé máa wíwá fún Paul? Paul
Ẹlẹ́gbá Road. Ọmọ bọ̀ láti ibi iṣẹ́, mọ́rúwá ló ń gùn. Òun àtìyàwó ẹ̀ wà nínú mọ́rúwá. Àwọn ọlọ́pàá mẹ́ta, wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kó gbé mọ́rúwá fáwọn, bá wọn drag. Wọ́n dẹ̀ lù ú pa. Ọlọ́pàá mẹ́ta ló lù ú pa oní area C lọ́nà Ojú Ẹlẹ́gbá Road. Ẹ gbà wá o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ bíra wa. Lílù wo ni wọ́n lè lù títí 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 tó fi lè lu onítọ̀hún pa? Àbí wọ́n fọ́ kóńdó mọ́ lórí ni? Àbí wọ́n tẹ̀lé pọ̀n ni? No, ẹ worú ìrora tí wọ́n lè ná èèyàn láì ṣolè. Wọ́n ná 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 títí ẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀. Nígbà tí wọ́n wá nà pa tán, wọ́n wá gbé òkú ẹ̀ lọ. Ṣe rántí bá mi ṣe wípé gbòkú bá mi ṣe náà lọ ni? Wọ́n ní kí ìyá ẹ̀sọ́ bẹ́ẹ̀ ló mú 500,000 wá kó tó gba òkú. Àfìgbà tá a pariwo síta, tálájọ orí ọmọ ẹ̀mí náà dá sí kí wọ́n tó release òkú bá mi ṣe. Ẹ jẹ́ ká bíra wa, ṣe ṣúọ̀ pé àwọn ọlọ́pàá, àwọn adarí yín, wọ́n ti di vampire? Are you sure pé àwọn people yìí wọ́n máa jẹ àwọn tí wọ́n ń gbé lọ yẹn? Àbí wọ́n ta part wọn ni? Àbí wọ́n sè wọ́n sínú ọbẹ̀ ni? No, I am just asking you this. Ẹ kàn bọ́ tàbí ẹni pé fẹ́ lọ pa ẹran lọ́jà. Ẹ dẹ̀ bọ́ sí títì, ẹ dẹ̀ lùyàn pa, ẹ dẹ̀ yìnyín bọ̀ pa, ẹ dẹ̀ gbé òkú ẹ lọ. Ibo lẹ ń gbé òkú wọn lọ? We need to, you Nigerians, Nigerian youth, we need to ask this question. Tẹ bá pa àwọn èèyàn tán, kí ló tẹ máa kọ́kọ́ ń gbé òkú wọn lọ? Àbí ẹ lọ gba ẹ̀jẹ̀ wọn ni? Ohun tí mò ń rò, ó dàbẹ̀ pé ní tó kú òrò. Ṣé kìí pé wọ́n lọ fi kinní kan kó ẹ̀jẹ̀ àwọn tí wọ́n bá lù pa? Wáyé tí wọ́n ń gbé wọn lọ? Ẹ̀tọ́ lu ọmọ ẹ̀ pa, á tún máa wá sunkún, ẹ̀jẹ̀ báwọn release ọmọ òun o, ẹ̀jẹ̀ báwọn release ọmọ òun o. Kí ló dé? And you said we should continue with the same Nigeria. Ojú gbogbo wa ló máa já, ojú everybody á bó níbi tá a bá dé. You still want us to continue with these people? Okay, fine, let's continue with them, but ask yourself, ṣé bí wọ́n ṣe máa pa àwọn èèyàn ní? Kọ́lá Abíọ́lá ò wá bọ́ta kó campaign against this. Tinubu gan ò bọ́ta kó campaign against this. Neither Atiku nor Peter Obi has ever campaigned against police brutality in Nigeria. They never. None of them has ever come out and say, the police should stop brutaling the youth. Ìyá tí wọ́n pa, lọ́yà tí wọ́n pa ní December 25, ọjọ́ Christmas 2020, 2022. The same way ọlọ́pàá yẹn ti bọ́ta ń sìn, ó lóun ò jẹ̀bi, kò jẹ̀bi bóyá payá ẹni ẹlẹ́ni pẹ̀lú oyún ìbejì nínú. Ẹni tó lóyún fún oyún 7 months, oyún ìbejì, ó dẹ̀ yìnbọn pa, olóò jẹ̀bi. Let's see, ẹ jẹ́ ká wò ó, ó ti lóun ò jẹ̀bi. Ẹ jẹ́ á gbà pé kò jẹ̀bi, ká máa wá retí ìdájọ́ lẹ́nu jọ́ọ̀jì. Ẹ rántí pé ẹ̀hún ọlọ́pàá yìí, lọ́ọ̀yà kan ló tún dúró fún pé kò jẹ̀bi, tó tún defend ẹ̀. Ọ̀pọ̀ pé ẹ̀hún lọ́ọ̀yà Bọ́láńlé, lọ́ọ̀yà ni, ó lẹ́nu, ó rówó ṣe case, ó rówó ṣe ẹjọ́, àwọn èèyàn máa dìde fún. Another lawyer ló tún dìde tó ń defend ẹ̀ pé ọlọ́pàá yẹn sọ pé òun ò jẹ̀bi.
Tó bá jẹ́ ọmọ tálíkà bí èmi, bí ẹ̀yin, ta ló máa dìde fún wa? Ọmọ eléyìí sìn, ó ti kú o. Ọmọ eléyìí ti kú nísìn. Now àwọn èyí tí wọ́n á ń bẹ̀bẹ̀, ẹ̀rọ àwọn gbọ́kọ̀ ọmọ àwọn o, wọ́n tún wá lọ fi owó, wọ́n á tún mú owó lápò ara wọn, wọ́n á fi lọ gba òkú ọmọ wọn ní. After 2023, ojú everybody máa bó o. After 2023, ojú everybody máa bó, because àwọn tí wọ́n ń campaign yìí, tí Tinubu bá lọ campaign, kò ní ní tí n bá débẹ̀ o, màá ṣe báyìí fún yín o, màá ṣe tọ̀hún fún yín o. All he will say ni pé a máa bú Àtìkù, a máa bú PDP. Tí PDP bá lọ campaign, a máa bú APC. Tí APC bá lọ campaign, a máa bú Labour Party. Labour Party campaign, a máa bú PDP. Nǹkan rádaràda tí wọ́n ń ṣe nìyẹn. Àìgbọ́n campaign ó sọ kíní kan. Is that what we are for? We are Nigerians for? I am not a Nigerian again, lágbára Ọlọ́run Ọba. Is that what they are going there to do to us? Kọ́lá Abíọ́lá yẹn ti sọ̀rọ̀ tiẹ̀ ní tóun bá débẹ̀ o, òun ò tẹ̀ fẹ́ gbọ́ kinní kan. Kọ́lá Abíọ́lá don't want to hear anything. He want to go harder, harder and harder lórí àwọn tí wọ́n náà ò fẹ́ Yorùbá nation àbí tí wọ́n náà ò fẹ́ Nàìjíríà. Kọ́lá Abíọ́lá.
To the Nigerian interest. But when it comes to giving us the opportunity to live a regional and a truly federal.
The same way tí wọ́n pa Jùmọ̀kẹ́ lọ́jọ́ ta, ǹjẹ́ rí justice fún Jùmọ̀kẹ́? Kò sí justice. Ẹ continue kẹ́ máa tẹ̀lé wọn, kẹ́ máa gbóṣì tí wọ́n ń ṣe. Ẹ continue kẹ́ máa tẹ̀lé ojú gbogbo wa ló máa jọ bó. Sọ̀rọ̀ sókè, Kọ́lá.
Nigeria counts us in. We will be the biggest supporters of that. But also, many of us talk about true federalism from the perspective of sound bites. We talk about it. Our governors go around pushing for true federalism and so on and so forth. But many of us are not true believers in true federalism. That is not the case with PRP. We practice this in Kano.
Jẹ́ ń sọ mọ́wájú.
But if you go to a vocational school, it's not an end in itself.
Ọkàn sọ àṣẹ.
What we are saying is that after 2 years of your course, we want to be able to see that if you choose to continue, you can actually take those credits and go to a university and finish up there and your degree will be fully at par with that of. Ọ̀tẹ́ ẹ̀ ń tà lọ sàn ni o. Àbí àwọn àgbàdo tẹ̀ ń ṣe ni. Àbí tí wọ́n lè tẹ̀ bá ń ṣe, òun ló ń fowó oúnjẹ sórí tébù lójoojúmọ́. Mo fún yín lọ́kàn balẹ̀, mo ṣe àdéhùn fún yín pé a máa ṣe program tó kí ẹ̀yin nìkan lè máa gbádùn ẹ̀ direct. Àjọ yín a máa formalize ẹ̀ to.
Kọ́lá Abíọ́lá ní àwa obìnrin, ó ní òun máa ṣe program tó yẹ pé àwọn obìnrin la máa gbádùn jù. Ó sọ èyí tó dá ń bẹ̀ yẹn. Òkì yẹ òkì olóòbá má jẹ́ bó ṣe jẹ́ lẹ́nìí tí ó bá ti pé oníyà dáadáa, oníyà dáadáa. Good. Kọ́lá Abíọ́lá, adúpẹ́ pé láwọn obìnrin máa gbádùn lábẹ́ ìṣàkóso ẹ̀. But our police brutality ńkọ́? Nígbà tá a bá ṣe program fáwọn ìyá wa tí wọ́n ń gbádùn bẹ́ẹ̀, kí ni ẹ fẹ́ program tó ṣe fáwọn ọ̀dọ́ tí àwọn ọ̀dọ́ máa fi ṣoríire bíi tiẹ̀? You were 11 years nígbà tí PDP àbí PRP ló pe ẹgbẹ́ ẹ̀ tí wọ́n dá. You were 10 years because you are 60. Ó sì di July 1st kó tó di 61. Ó dẹ̀ ní ẹgbẹ́ yìí ti wà láti 50 years ago. Kọ́lá Abíọ́lá, kí ló máa ṣe fún ọmọ Yorùbá? Ó dẹ̀ ti sọ síbẹ̀, olóò lọ fún Yorùbá. Kọ́lá Abíọ́lá, àwọn èèyàn ní kó lọ check about the DNA test ẹ dáadáa. Why are we checking that? Why are we checking Kọ́lá Abíọ́lá DNA test? We don't need to check Kọ́lá Abíọ́lá DNA test. Kọ́lá, wá gbọ́, bàbá ẹ pẹ̀lú ẹni tó gbé wa débi tá a délé ní. Kọ́lá, ó dàbí ẹni pé o mọ̀. Ó dàbí ẹni pé òun kó bàbá ẹ pẹ̀lú ẹni tó sponsor Babangida.
Bàbá ẹ̀ pẹ̀lú àwọn tó sponsor àwọn Fúlàní against Awólọ́wọ̀. Bàbá ẹ̀ is in support of Ṣàgàrí nígbà yẹn. Kọ́lá Abíọ́lá, bàbá ẹ̀ tí ó pẹ̀lú ẹ̀ tó ti Yorùbá níbi tó délé ní Yorùbá a máa tètè forgive ni, torí pé tọmọdé bá gbàgbé ọ̀rọ̀ àná, kò ní rẹ́nìkan àbá ṣeré. Kọ́lá Abíọ́lá, if ká máa rántí ìtàn bàbá ẹ̀ dáadáa, ká máa rántí tí bàbá ẹ̀ ṣe fún ọlẹ́ Yorùbá dáadáa, Kọ́lá Abíọ́lá, gbogbo family MKO Abíọ́lá kò yẹ ká bá yín ṣe. Àwọn ìyá máa gbádùn, ẹ máa pa àwọn ọmọ wa, àbí? Tá bá wo ìtàn bàbá ẹ̀ dáadáa, Kọ́lá Abíọ́lá, tá bá wo ìtàn MKO, Káṣímáwo Abíọ́lá dáadáa. Èmi kọ́, èmi kọ́, èmi kọ́ lè bá fún ẹ̀mẹ́fà rú. Tá bá wo ìtàn bàbá ẹ̀ dáadáa, Kọ́lá Abíọ́lá, a ní bá ìran Abíọ́lá kankan ṣe. Wá, stay on your lane. Campaign for one Nigeria tó ń campaign fún wípé anybody, you will go harder hard and harder on them, wàá tẹ̀sí ojú ẹ̀ máa bó. You cannot threaten us and you expect us to vote for you. Bàbá ẹ̀ náà ò ṣeré. Bàbá ẹ̀ àbí MKO Abíọ́lá, MKO Abíọ́lá náà kì í ṣe kure nílẹ̀ Yorùbá. MKO Abíọ́lá pẹ̀lú tó kó Yorùbá níbi tá a dé yìí, ó pẹ̀lú tó sponsor Babangida kí tírélà tó gba àárín wọn kọjá, kí Babangida tó wá mú Abíọ́lá lẹ́pọ̀n dání, tó wá fọ́ ẹpọ̀n bàbá ẹ̀. Ìtàn tó wà ńlẹ̀, Babangida fọ́ ẹpọ̀n bàbá ẹ̀ ni. Kọ́lá Abíọ́lá, ibo ló ń gbé? Ọmọ àtìrò ni ẹ o. Tó bá lọ sí ọjà, tó lọ bèrè bàtà ẹsẹ̀ kan, wàá gbọ́ ọ̀rọ̀. Ìwọ tó dìbò ládùúgbò yín tó ò lè gba 200 votes, ìwọ yẹn ló wá síbí ìsìn lẹ́yìn tó bá wọlé, you will go harder on anybody bá pọ̀ bẹ́ẹ̀ yapa ní Nàìjíríà. Ṣé nǹkan tó kàn nìyẹn? You can't even say tó bá dìgbà yẹn o, wàá pe àwọn Yorùbá nation. Kí ló fẹ́? Kí ló ṣẹlẹ̀? As all of them are saying, àwọn Yorùbá nation, wọ́n fẹ́ kí Tinubu, wọ́n fẹ́ kó pe àwọn ní, wọ́n fẹ́ federal government fún àwọn olówó ni. Ta ni federal government yín fẹ́ bọ̀? Ìyà ń jẹ yín, ẹ̀ ń jẹ ẹ̀kọ́ tútù. Àwọn Yorùbá nation, wọ́n fẹ́ federal government fún àwọn olówó ni. Ìyà ń jẹ yín, èyí ni bí ń pa. Tí àwọn bá máa pariwo Yorùbá nation ni ọ̀nà tí wọ́n ṣe yẹn, ẹ tí ẹ Sanwó-Olú, wọ́n ti ṣe railroad, wọ́n ti ṣọ̀nà, wọ́n ti ṣe railway. Tí àwọn bá máa pariwo Yorùbá nation ni, if we are not tábà máa pariwo ipa fẹ́ yà ni, àwọn ọ̀nà díẹ̀díẹ̀ tí wọ́n ṣe yẹn, wọn ò ní ṣe. Tó bá wà ṣe pariwo nísìn, tí Sunday Igboho ṣe ń pariwo nísìn, làwọn èèyàn ti pariwo láti ilẹ̀ ni. Nàìjíríà will have been better tí ò bá tiẹ̀ tí ì pín. Á ti máa bẹ́ ariwo táwa ń pa ní ọ̀nà díẹ̀díẹ̀ tí wọ́n ń ṣe yẹn. 3.2 million tíjọba sign, ariwo táwa ń pa ni wọ́n bá èèyàn 100 tí wọ́n fi fún yẹn. Kọ́lá Abíọ́lá, bóyá ò mọ̀ pé ìtàn bàbá ẹ̀gùn ò ṣe kò ṣe náà wò bí aṣọ. Ìran Abíọ́lá kò yẹ ká bá yín ṣe. Àmọ́ Yorùbá wọn tọmọ kékeré wàá gbàgbé ọ̀rọ̀ àná, kò ní rẹ́nìkan àbá ṣe. Fine, a ti gbàgbé ọ̀rọ̀ àná, lẹ ṣe ń bọ̀tà, lẹ ṣe ń sọ̀rọ̀. Àmọ́ ìyẹn tí wọ́n wá create ẹ̀ ní, ẹ má take what for granted. Ẹ má take gentility wa as stupidity. Yorùbá máa ń gentle fún nǹkan, a kì í tètè bínú, a kì í tètè jà. But when you take our gentility for stupidity, Kọ́lá Abíọ́lá máa gé ẹ jẹ. Àní o má dìbò, àní o má campaign, àní o má débẹ̀, but ó ti yé wa nínú campaign ẹ pé ọpọlọ ẹ ò ṣiṣẹ́ dáadáa. Èló ló ní lọ́wọ́ tó fẹ́ ná? Ṣé payroll tán fi ẹ́ sí ló fẹ́ fi di president of Nigeria? Ọ̀ tó pé ìgbín onírun tán fún ẹ ló fẹ́ fi lò ẹ́ against ìran ẹ. Wọ́n tún fẹ́ lò wọnú against ìran ẹ, the same way your father worked against Yorùbá, ìran Yorùbá. Your father worked against ìran Yorùbá, Yorùbá tribe. Die minute ní bàbá ẹ̀ tọrọ àforíjì. Die minute ní bàbá ẹ̀ dìde pé ọmọ Yorùbá ilé yá. The same way tí àwọn elders and leaders náà nísìn tí wọ́n work against Yorùbá, Yorùbá nation, ẹgbẹ́ wọn pa wọ́n ni, ẹgbẹ́ wọn rán wọn lọ sẹ́wọ̀n ni. Tó bá di die minute, tó bá ti mú wọn lẹ́pọ̀n dání, wọ́n wá repent. Ọ̀rọ̀ yín dàbí pásítọ̀ Tó ní past òun, òun ti pa gbogbo gbá, òun ti pa gbogbo àwo, àmọ́ nísìn tó ti di 70 years, òun repent. Kọ́lá Abíọ́lá, ọ̀rọ̀ ẹ̀yin olóṣèlú Nàìjíríà dàbí ìyá tó pé 70 years ni tó lóun òṣìṣẹ́ aṣẹ́wó mọ́, òun gba Jésù sínú ayé òun. Jésù wo ló gbà ní 70 years? Tó o bá gba Jésù, àwọ̀ ti kákò, gbogbo ìgbín onírun ti súnkì, kò sẹ́ni tó fẹ́ bá ẹ̀sùn mọ́ ni. O ò gba Jésù torí Ọlọ́run. Kọ́lá Abíọ́lá, lọ bí bàbá ẹ̀ àti Babangida bí tó jọ dì sí. Wọ́n wá mú ìgbín onírun, wọ́n wá fi tù wọ́n náà lójú. Ọmọ Babangida, wọ́n fi tù ẹ́ lójú, kò lè tún wá gbé àwàtà. Kò sí ní tó jọ, àwa ò bá ẹjà. But eléyìí ti yé wa nínú campaign ẹ pé ó yìí ṣe kure. Àwọn tó ní kó lọ ṣe DNA test sí fún ẹ, àwọn yẹn kàn ń sọ̀sọ̀kúsọ ni. Ẹ má bínú ẹ tó pé kó lọ ṣe DNA test fún Kọ́lá Abíọ́lá o. Ẹ mi wọn bí fẹ́ pù tiẹ̀. Bàbá ẹ̀ ló jọ Kọ́lá Abíọ́lá. Ọ̀rọ̀ tó sọ yìí, bàbá ẹ̀ ló jọ, bàbá ẹ̀ ló jọ. Kí ni àǹfààní tí bàbá ẹ̀ ṣe fún wa nínú òṣèlú Nàìjíríà látàyé Awólọ́wọ̀? Kí ni Abíọ́lá ṣe tó dáa tó benefit ọmọ Yorùbá láyé Babangida? Kí ni bàbá ẹ̀ ṣe tó dáa? Tinubu ọmọ ẹ̀yìn Abíọ́lá ni nígbà yẹn, because ara àwọn pictures wọn online. Political way tí Tinubu, tí Abíọ́lá gbé kalẹ̀, òun náà ni Tinubu náà ń tẹ̀lé. We know that. Sowore ọmọ ẹ̀yìn Abíọ́lá náà ni. Kọ́lá Abíọ́lá, a ò lè gbàgbé tí bàbá ẹ̀ ṣe fún wa. We can only forgive, we cannot forget. Ìwọ ò tún wá dé kò ní mo fẹ́ lọ jà fún Nàìjíríà ní o. Mi ní divide Nàìjíríà. Nigerians mo fẹ́ lọ jà fún. I want to be the president of Nigeria. I am not ready to separate Nigeria, but when I get there, I'm going to call the IPOB. I am going to call the Yoruba nation. I will sit them down. Even if Arewa nation stand up today, I'm going to include them and sit them down. I'm going to ask them, Yoruba nation, why tẹ́ fẹ́ kúrò nílé bàbá yín? I will ask Igbo nation, why tẹ́ fẹ́ kúrò Nàìjíríà, ilẹ̀ bàbá yín? I'm going to ask the Middle Belt, the Arewa Belt, the whatever belt, why tẹ́ fẹ́ kúrò? You said when you get there, you will go harder. Harder kí ló tó fẹ́ ṣe? Ó rẹ̀ ẹ̀ ní dàpọ̀ o ti ń ṣí. Kọ́lá Abíọ́lá, ó ń ṣí. Which harder you want to go again? You said you will go harder than isi Buhari ti ń ṣe fún wa yìí. Which harder you want to go again? Ọmọdé tó ń tò ń bá dàgbà, orí ẹyẹlé ló máa pa jẹ. Orí ẹyẹlé ò ní dúró dàgbà. Kọ́lá Abíọ́lá, o ò tí ì wọlé, o ti ń threaten wa. Àwọn tó ní kán lọ wo DNA test yẹ, wọn ò ní ìdá tí wo DNA test yẹ. Bàbá ẹ ló jọ oríṣi ọmọ àlè. O kì í ṣe ọmọ àlè, bàbá ẹ̀ gan ló jọ. Bàbá ẹ̀ náà ò wúre, bàbá ẹ̀ náà ò ń ṣe kúre. Àmọ́ wọ́n ní don't talk ill of the dead. Ọlọ́run bá pàṣẹ bàbá ẹ̀ rẹ. Iwájú tó kọjú sí Ọlọ́run tó dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ náà lẹ́yìn ẹ̀yìn ẹ̀ náà nì ẹ̀yìn Abíọ́lá, ẹ̀yìn Kọ́lá Abíọ́lá. I don't want to go deeper for you for now. Ẹ̀yìn Abíọ́lá MKO tó filẹ̀ náà lélẹ̀. Ẹ̀yìn tẹ́torí ìgbín onírun tí ẹ lè béèrè ikú tó pa bàbá yín. Ẹ torí ìgbín onírun kọ́ ní kò gbọ́n débẹ̀. Ẹ torí ìgbín onírun, ẹ ò lè béèrè pé kí ló dé tí wọn ò gbé ipò fún bàbá yín. Wọ́n ti fi sí. Ah, Yorùbá, God bless Yorùbá. Yorùbá ló gbọ́n jù. Wọ́n ní bá a kú là á dèrè, ọmọ èèyàn ò sunwọ̀n láàyè. Kọ́lé Abíọ́lá, jẹ́ kí n sọ fún ẹ, bàbá ẹ ẹ̀hún kí ló pẹ́ Àpápá Road. Wọ́n ní kó máa pe Àpápá Road ní ẹ̀hún MKO Road. I was in school then tí wọ́n ní kó máa pe Àpápá Road. No school kẹ̀, 1990 kínní. I was not in school. It was 93 94, 95. Wọ́n máa kọ́ pé ẹ̀hún Apapa Road, kó máa pa Apapa Road ní MKO Road. Wọ́n ní the other her father wife has done it. She have declared Yoruba nation to catch CSI. Sọ̀díkì ẹ̀dá. Wọ́n ní kó máa pe Apapa Road ní MKO Road. Di èní dàárọ̀ yìí, wọn ò, àwọn ọmọ Yorùbá, wọn ò change Apapa Road. Nigerians, wọn ò, àwọn conductor àmọ́ pé Apapa Road wà o, dè ní wọn ò tí pè ní MKO Abiola Road. Àmọ́ ìgbà tí, kí lórúkọ ẹ̀, bàbá Ọbásanjọ́ tó change airport, tó change sí Murtala Muhammed Airport, àwọn ayé wọ́n pè ní Murtala Muhammed Airport. Ìsìn náà wá fún ẹ ní ìgbín onírun. Amen. Náà wá gbé ìgbín onírun ilé ẹ lọ́wọ́, wọ́n ní kó tí wọ́n á takù wá, ó máa tẹ́. Kọ́lá, wàá fi àtẹ, wàá fi tẹ́ẹ̀dì. Ìwà burúkú tí bàbá ẹ̀ wù, a forgive ni o, a forget. Àṣé bẹ́ẹ̀ ló ṣe rí. Wọ́n ti lè fẹ́ràn ọ̀dọ́ọ̀dọ̀ nínú ìran yín, wọ́n lè fẹ́ràn ìgbín onírun nínú ìran yín. Ìgbín, wọ́n ti pé ìgbín onírun náà ló di ìjà bàbá ẹ̀ àti Babangida. Kọ́lá Abíọ́lá, ìgbín onírun ló di ìjà bàbá ẹ̀ àti Babangida. Ìgbín onírun ló wá fi mú wọn náà mọ́lẹ̀ pé wọn náà gbàgbé onírun, má sọ̀rọ̀ ikú tó pa bàbá ẹ̀ mọ́. Kàkà kí ọmọ olóore jìn sí kòtò ni, Èdùmàrè á tanná ìmọ́lẹ̀ fún ọmọ olóore Sunday Adéyẹmọ Àdìsá, á tanná ìmọ́lẹ̀ fún ọmọ olóore Yorùbá Nation. Ó ti sọ pé Nnamdi Kanu àti Sunday Igboho yẹ kí wọ́n pa wọ́n ni. Àwọn ìṣòkò tó bá débẹ̀, ó ní kó lọ pa wọ́n. We are not sure. Kọ́lá Abíọ́lá, we are not sure what you will do. O ò tí ì wọlé. Ó ní bá ti dẹ́dẹ́ o, ó máa bẹ̀rẹ̀ jẹ́ ni. Kọ́lá Abíọ́lá, ẹsẹ̀ kan láti tí bódò àti ẹ̀ tí tẹ̀sẹ̀ kan bódò because àti gba PVC fún ẹ̀. Ọ̀ní tí ń fà á. Tá bá wá gba PPC àbí PPC àbí PPC àbí PVC tá a dìbò fún ẹ tán, Kọ́lá Abíọ́lá, Ọ̀ní á gbé wa mì ní. Àwa ò kéré, a gbọ́ nínú tọ̀ pé ìgbín onírun ló dìjà bàbá ẹ̀ àti Babangida. Ìgbín onírun ni wọ́n á mú fún wọn náà pé kò gbàdá ní kò máa sọ kátàkátà against ọmọ Yorùbá. You will go harder. Which harder you want to go? Which harder you want to go? Go harder on Yorùbá people. We will go harder on your father's history. Àwa ń fọwọ́ bo ẹnu sọ̀rọ̀ nítorí pé bàbá ẹ̀ jọ ọmọ Yorùbá. Wọ́n lè ní ẹni tó bá ti kú, Ọlọ́run máa fohùn mi gbé dìde, ká máa tọrọ sígì fáwọn fún wọn ni. Ẹ jẹ́ ká tọrọ àlùjànnà fún, ẹ jẹ́ ká tọrọ àlùjànnà fún o. Àwùjọ ibi àtọrọ àlùjànnà, àtọrọ àlùjànnà fún bàbá ẹ̀, Ọlọ́run jó bọ́ sí ìyá ẹ̀ náà ló ṣe dáadáa. Lọ́jọ́ tí wọ́n gbé Símbì Àtúndé, tí wọ́n gbèdé láti ìlú ọba, kódà bó jẹ́ lórí ìlú ni, kò lè yẹ ẹ́ ju Símbì Àtù lọ. Ayẹyẹ tó aya Ọláwálé kọ̀ọ̀hún dára fún ẹ jù bẹ́ẹ̀ lọ. Olórí ìlú gbogbo wọn ló wá látòrí ilẹ̀ òde wa, Ibrahim ọmọ Babangida, àwọn governors wọn pọ̀ lọ́jàrá, àwọn ministers wọn wọ̀ lọ bíbá o, bẹ̀kúnù lọ bí rẹ́rẹ́, àwọn mùsùlùmí lọ bí ọlọ́ọ̀lọ́run, àwọn onígbàgbọ́ olóhùn ká o. Wàhálà ẹ̀dá YouTube kí ló dé wá tẹ wá, kí ló dé ń bú àpá tẹ̀ ń bú Kọ́lá Abíọ́lá báyìí, elétí kànnà wọn kànnà wọn. O fẹ́ gbọ́ Kọ́lá Abíọ́lá, o fẹ́ gbọ́ ìtàn ayé bàbá ẹ̀, o fẹ́ gbọ́ bí bàbá ẹ̀ bí iṣu ṣe pa, bí ọ̀bẹ ṣe kún ni. A ní o má campaign. You say o ti separate ara ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láì tí ì débẹ̀. Ah! Ah! Kọ́lá, ó mà ṣe lára ẹ̀, ó lọ́pọ̀lọ́, ò gbọ́n rárá, ó gbọ́n. Is that the way you will campaign, with threats? Threat? Definitely àwọn Fúlàní yẹn ló ń ṣiṣẹ́ fún. You just want to do everything. All of you tẹ́ ń lọ síbẹ̀, ẹ fẹ́ campaign in favour of the Fulani. You want to do everything in favour of them. Tí wàá ti débẹ̀, you don't even say tí bá ti débẹ̀, Kọ́lá Abíọ́lá ò gbádùn. Ọlọ́run wàláhì ò lálàáfíà. Ó sọ pé tó bá ti débẹ̀, wọn ò bí èrè. Kọ́lá Abíọ́lá, wọn ò bí bàbá ẹ̀ Abíọ́lá, wọn ò bí re. Kò ní tó bá ti débẹ̀, wàá kó àwọn terrorist kúrò ńlẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń campaign, they always campaign against Yorùbá nation, calling them terrorists. Even àwọn ajá wọn lórí Facebook, they will call Yorùbá nation terrorists. None of them, wọn ò bí aláya wọn rè kí wọ́n bọ́ta kí wọ́n pe Gúnmi ní terrorist. Ẹ bá mi kọ síbẹ̀, olóṣèlú tó bá ti bọ́ta, bóyá Tinubu ni, bóyá kinní ni, Àbátìkù ni, tí wọ́n ti bọ́ta pé táwọn bá ti débẹ̀ o, àwọn á gbé Gúnmi, wọn ò lè gbé Gúnmi. Kọ́lá Abíọ́lá ò lè sọ pé wọn ò bí bàbá ẹ̀ rẹ̀ débẹ̀, kò bọ́ síta pé tó bá ti débẹ̀ wàá gbé Gúnmi. Wọn ò bí ẹrẹ bẹ̀, tó bá ti débẹ̀ kó pa Sunday Igboho. À ń compose ni. Eh? Kọ́lá Abíọ́lá that slept with his own brother's wife, even married her and have children with her. That man is disgusting. Ṣé o ń gbọ́? Àwọn èèyàn ti ń tú àṣírí ẹ̀ bọ́ta. Wọ́n lọ fẹ́ ìyàwó brother ẹ̀, ó tún bímọ fún ẹ. Èmi ò mọ̀ ń pa yẹn, bóyá lóòótọ́ ni, bóyá irọ́ ni. Mi tí tá bá gbá research yẹn débẹ̀, àwa sọ síta. Ẹ campaign fún wa. Tẹ bá ti débẹ̀, ẹ bọ́ta, ẹ sọ pé tẹ bá ti débẹ̀ o, ẹ máa gbé Gúnmi. Tẹ bá ti débẹ̀, àwọn herdsmen. None of you have ever campaigned against. God bless you. These MKO Abiola families, we are looking for a way to bring confusion into Yoruba nation race. God bless you. I love this. I posted it before now. They are completely a disappointment among Yoruba race. Green Snake family. Green Snake family. Kola Abiola. Green Snake family under the green grass. You are doing everything to bring confusion to Yoruba land. Kọ́lá Abíọ́lá, alábòsí ni ẹ́. If truly olóòótọ́ òun bá tú federalism lọ síbẹ̀, why not to talk about the terrorists terrorizing Nigeria? The whole world knows that Nigeria is being terrorized by the terrorists. None of you have ever campaigned against that. You always campaign about Yoruba nation. You will go harder on them. We will go harder on you. Come and go harder. We will go harder on you. Ẹranko, ẹranko játijàti. Ẹni tó bá fẹ́ pè wọlé sí lè pè wọlé. Ẹ lè pè wọlé láàrin 7 minutes. Kọ́lá Abíọ́lá, ẹranko ní ẹ, ẹranko játijàti pàápàá ní ẹ, ẹranko rádaràda òní. Ẹni tó bá fẹ́ pè wọlé sí lè pè wọlé. Nonsense, nonsense ẹ láyé.
All party ní Nàìjíríà lónìí. A ti bẹ̀rẹ̀ party láti 1978, 79.
Onírọ́.
So we tẹ́ ẹ rí ní in the form of PDP, PRP, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ní táwa tí ihò ní.
The class topic today is Kola Abiola said he will go harder on the Yoruba nation people and the IPOB. That is the topic of today. Ṣé ká gbé sí speaker ni? Yes ma. Yes ma, ètò nìyẹn ẹni sùúrù ma. Kọ́lá Abíọ́lá wà gbọ́ torí ẹ o, àwọn máa sọ. Yes ma, à ń gbọ́ yín ma.
Ẹ pé ètò ma, God bless you ma.
Yes ma.
Ọpọlọ yóò ní dọ́bà, kò ní sí kò dẹ̀ ní rẹ̀ yìí. I really appreciate ní bẹ́ẹ̀ ṣe ń fún wa ní àwọn ọ̀rọ̀ tó jinlẹ̀.
Àmín ma.
Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ ni pé bí Ròbí Kọ́lá Abíọ́lá mọ̀ pé terrorist wà ní Nàìjíríà rárá, kò gbọ́ rí.
Kò mọ̀, Yorùbá nation ló mọ̀.
Kò ṣẹjú ẹ̀. Yorùbá nation ṣe mọ̀ nígbà tí pé àwa Yorùbá á ti gbà pé láì jẹ́ pé àwa Yorùbá ìka owó wa ká fi ṣe ọmọ ìyá wa, àwọn èèyàn wa wọ̀nyí ò ní gbọ́n. Nígbà tó ń pariwo báyìí pé kán lọ gbé Sunday Igboho, tó ń bá débẹ̀ wọn á pa wọ́n. Ìgbà tó sì débẹ̀ tó ṣe bẹ́ẹ̀ ti lé wọn kúrò nílùú.
Ah, ẹ ṣe.
Tó wọ́n kàn dùn mí pé àwọn èèyàn wa ní ìmọ̀ ọ̀kan tó rọ̀ pẹ̀lú ọpọlọ àwọn èèyàn wa, àwa tá a jẹ́ Yorùbá, nǹkan ń ṣe wá, nǹkan tó pọ̀ ń ṣe wá gan. We see these people pé wọ́n pa wá, still náà ti pàpà ń ṣe sọ pé bàbá ni wọ́n, à ń pè wọ́n ní bàbá. Gbogbo nǹkan tí Kọ́lá ṣe, àwọn kan ló kú jáde lọ́la, àwọn kan sì pàpà máa dìbò fún.
Wọ́n á dìbò fún un.
Tó kò jẹ́ kó rí aláìsí nǹkan tó ń ṣe pé àṣìṣe gidi náà ń ṣe nígbà tó bá tẹ́ bá mú ìran yín tẹ́ fi ń sin àwọn ìran mìíràn. Tìtorí pé kí Fúlàní bá lè gbà yín wọlé, tìtorí pé kí Fúlàní bá lè sọ pé ọmọ gidi ni yín, tìtorí pé kí Fúlàní bá lè fún yín ní ipò, ẹ wá fi gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ yín débi ọmọ bàbá yín, débi ìran yín, ẹ wá gbélé àwọn Fúlàní, ẹ sọ wọ́n di ọ̀tá. Ọlọ́run ràn Kọ́lá lọ́wọ́ o. Tọ́lọ́run bá fẹ́ kó débẹ̀, á wá débẹ̀, á ṣojú gbogbo wa. Nígbà yẹn, tọ́lọ́run bá wá fún ṣe, á wá pa Nnamdi Kanu. Tọ́lọ́run bá fún ṣe, á pa Sunday Igboho. Ìyẹn tọ́lọ́run bá fún ṣe ni.
Tọ́lọ́run bá fún ṣe.
Ṣùgbọ́n kó má gbàgbé pé ìtàn bàbá òun, ìtàn bàbá tó bí òun kò tí kúrò lẹ̀. Kò learn from his father's history. Mi ìrò bí wọ́n sọ ọ́ sí létí rí, bóyá wọ́n bá pariwo sí létí, ó máa jẹ́ kó realize wípé tìtorí pé bàbá yìí, àwa Yorùbá a máa ń fún ènìyàn ní ọ̀wọ̀, a máa ń fún òkú tó ti kú, a máa ń fún ní ọ̀wọ̀. Òun ni ò jẹ́ kó mọ nǹkan tí ìran ẹ̀ ti dá sílẹ̀ nílẹ̀ Yorùbá.
God bless you.
Òun ni ò jẹ́ kó mọ nǹkan tí ìran ẹ̀ tó mọ ọgbẹ́ tí bàbá ìran ẹ̀ tó ti dá sára Yorùbá. Torí pé a máa ń fún wọn lọ́wọ́, àwọn àgbà wa, àwọn òkú ọ̀run, a máa ń fún wọn lọ́wọ́ ni. Ṣùgbọ́n tó bá continue, àwọn náà máa jáde fún, a máa jẹ́ kó realize pé bàbá yóò ṣe dáadáa. Tí ò bá gbọ́ rí, kó gbọ́ lénìí. Ẹ ṣé mà, God bless you.
Ẹ ṣeun ma, God bless you ma. Ẹ ṣé ma. Kò tẹ́ ń ṣe Kọ́lá Abíọ́lá ló máa sọ̀rọ̀. Kọ́lá Abíọ́lá tí kò lè run company bàbá ẹ̀. West Concord, kí lórúkọ ẹ̀? Concord newspaper. Kọ́lá Abíọ́lá, má ya wèrè o, sọ̀rọ̀ sókè.
Ìwòrí Àkàrà ọwọ́ wà ìgbà tí wọ́n mọ́ tí wá tí ń wọṣọ.
Ó máa tẹ́. Jẹni sán.
Àbí ẹgbẹ́ sọ́kọ́ nìyẹn. Ìhòòhò ni àkàrà wọn wà ìgbà tí wọ́n mọ́ tí wá tí ń wọṣọ. Àwọn ti wà consistently for 50 years. That goes to show pé ìgbà kan wà ń lù yìí tí a ṣe àwọn nǹkan the way it is meant to be. At the PRP.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè sá o. Ẹ ló sá o. Má bínú, mo lọ tẹ kí lórúkọ ẹ ni. Kọ́lá Abíọ́lá, jẹ́ kó rí ẹ kó pé, kó rí ẹ kó straight, kó má gba ìkó, kó má fún ẹ ní kò ní mú. Ẹ má bínú, mo tẹ stop kíní ni. Ẹ ló sà, ẹ sọ̀rọ̀ sókè sà o. Ẹ káàsán sà o.
Ẹ káàsán. Mo ní kí n dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn nǹkan tẹ́ ń ṣe fún wa ni o.
Ọlọ́run ló lọ́pẹ́ sà o.
Ẹ ṣé gan ni o. Lórí ìdìbò tó ń lọ, Ọlọ́run á jẹ́ kí ohun rere máa ṣẹlẹ̀.
Àmín.
Kò yẹ ká fún Kọ́lá Abíọ́lá, even governorship election, kò yẹ kó tẹ̀ débẹ̀ rárá.
Kò yẹ kó gba baálẹ̀ baálẹ̀.
Àwọn ló gbé adébítà dé yìí.
Bẹ́ẹ̀ ni.
So kò yẹ ká tẹ̀ fún wọn láyè rárá. Kẹ́ túbọ̀ máa sọ, Ọlọ́run túbọ̀ fún yín lóhùn láti máa ṣe gbogbo ẹ̀.
Àmín sà, ẹ ṣeun sà. God bless you sà, ẹ ṣeun.
Ó dáa.
Kọ́lá.
Bó ṣe ká ṣe ṣe kó lè rí bó ṣe kó rí ni àṣẹ bẹ̀rẹ̀ láti máa mú ọ̀lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ewé àgbájọ sọ́kọ́ nìyẹn.
Ò gbọ́ Yorùbá. Ẹ káàbọ̀, yá mi Àjọkẹ́.
Kò burú jù náà, but so I want to start on the premise that as far as our definitions are based on true federalism, which is what
Ẹ bá wa tẹ love and like button lórí page, lórí fídíò yìí. Fídíò yìí ó ti load.
We have a discussion today. If it's about a separatist agenda, then count me out.
Ẹ gbọ́, Ọlọ́run ò lè di ayé, kò lè bá Yorùbá nation fún yín o.
True united Nigeria.
Ẹ̀yin tẹ́ ní ká dìbò fáwọn bàbá wa, ẹ jẹ́ kí Yorùbá débẹ̀. Tó bá ti débẹ̀, máa gba Yorùbá nation fún yín. Ṣe ti gbọ́? Olówó lè gba Yorùbá nation fún yín. Bàbá ẹ̀, wọ́n ti bàbá ẹ̀ rúbọ democracy, yet ó tún bú wa. We talk reality here. God bless you. Òtítọ́ ọ̀rọ̀ page lélẹ̀. God bless you.
I stand for the fact that my family.
Kọ́lá ní Kọ́lá ní sùúrù. Ẹ jọ, lórí Yorùbá Wuyi fans page, Ẹ̀yin tẹ́ bá ti follow ẹ̀, ẹ lọ bá mi follow ẹ̀, máa update ẹ̀ padà àti ń ṣe é tẹ́lẹ̀ lórí Yorùbáwùyí fans page yẹn. Tá a máa ṣe níbẹ̀ nísìn ni pé àwọn general ọ̀rọ̀ la máa sọ, ọ̀rọ̀ bírú bàbá tí tó kú sórí pásítọ̀, babaláwo tó kú sórí pásítọ̀, ìyàwó pásítọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, because people are complaining. Yorùbáwùyí, Yorùbá page, Yorùbáwùyí page yín, ẹ máa sọ̀rọ̀ mímọ́ o. Yorùbá Nation nìkan ni máa sọ lórí Yorùbáwùyí ní Yorùbáwùyí page. A máa sọ ọ̀rọ̀ Yorùbá Nation nìkan lórí Yorùbáwùyí fans page. Ọ̀rọ̀ tá a máa sọ máa jẹ́ general ọ̀rọ̀ la máa sọ, ọ̀rọ̀ anything la máa sọ, general ọ̀rọ̀ la máa sọ. Then lórí YouTube Yorùbáwùyí, a máa sọ anything Yorùbá Nation. Irú àwọn actress and actors tó ń túra sí òhò yẹn, àti máa sọ lórí Yorùbáwùyí page. But àwọn ń complain, Yorùbá Nation la fẹ́ gbọ́. I know people are like, they want Yorùbá Nation like now, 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 now. Other ọ̀rọ̀, àwọn máa sọ lórí Yorùbáwùyí Olófòfó TV YouTube wa. Ẹ bá wa follow Yorùbáwùyí Olófòfó TV. Ibẹ̀ láti máa ṣe àmẹ̀bọ. Yorùbáwùyí Olófòfó TV on YouTube, a máa ṣe àmẹ̀bọ níbẹ̀. Yorùbáwùyí fans page yẹn, bí a máa yí sí Yorùbáwùyí Olófòfó fans page náà lórí Facebook. But àmẹ̀bọ wa, àmẹ̀bọ tó máa ta anybody bá ti ṣe wèrè, tá máa dá sọ̀rọ̀ ọ̀rọ̀ àmẹ̀bọ. You know what they call àmẹ̀bọ now? My àmẹ̀bọ fans, where are you? Ṣe wà pẹ̀lú mi? Ẹ̀yin fans mi àmẹ̀bọ, ohun tó bá ń lọ lágbàáyé, orí Yorùbáwùyí Olófòfó TV lẹ́tí máa rí lórí YouTube. And máa gbé èèyàn wá sórí Yorùbáwùyí page. Mo àwọn èèyàn ń complain, Yorùbáwùyí, Yorùbá Nation nìkan la fi máa gbọ́ lórí Yorùbáwùyí. Okay, fine. Ẹ̀yin fans mi, ẹ̀yin lẹni page mi, ẹ̀yin lẹni mí, ẹ̀yin ọlá yín ni mo fi ń mí. Mò ń sọ̀rọ̀, ẹ̀ ń gbọ́ mi, ọlá yín ni mo fi ń mí. So I will do what you want. Àmẹ̀bọ̀ mi máa gbé kó lórí Yorùbáwùyí, à á gbé lọ sí orí Yorùbáwùyí fans page. Ẹ máa rí èké gbọ́ níbẹ̀. A máa ṣe live nípa èké náà níbẹ̀. A máa kọ́ra wa ní ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́, a máa lọ níbẹ̀. Then Yorùbáwùyí Olófòfó TV, Yorùbáwùyí Olófo, ẹ má sọ pé mò ń sáré sọ̀rọ̀. Yorùbáwùyí Olófòfó TV on YouTube, Yorùbáwùyí Olófòfó TV, ibẹ̀ láti máa ṣe èké èké on Yorùbáwùyí. No dull moment. Àwọn òní kan tó fẹ́ máa rò àdìjẹ́ kan fi wàhálà tí wọ́n yí wa lórí, àdìjẹ́ kan báyé wa jẹ́. A máa ṣèké lórí Yorùbáwùyí Olófòfó TV. Ẹ ṣeun, Kọ́lá. Mo fẹ́ gba two more calls. Mo ní 7 minutes. Mo máa play Kọ́lá Abíọ́lá, then two more calls. Tábà rí gbà, tábà lè rí gbà. Ẹ máa wá share ẹ̀rọ ẹ̀yin orí YouTube. Ẹ máa wò mí lásán, ẹ máa wò mí lórí YouTube. Ẹ ní tẹ thumb up, ẹ kàn máa wò mí. Ẹ máa Yorùbáwùyí, ẹ ní comment Yorùbáwùyí, ẹ máa pè mí lẹ́yìn. Yorùbáwùyí, mo ń gbádùn yín o. Wo máa lẹ kíní mọ́ yín lẹ́nu. Ẹ̀yin fans mi, ẹgbẹ́nu yín síbi bí máa lẹ kíní mọ́ yín lẹ́nu. Ẹ máa wò mí. Ìyá kan pè mí ní Yorùbáwùyí, nǹkan tí mo fi like ẹ, o máa ń sọ̀rọ̀ bí ọmọ mi kan. Òun náà máa ń ṣe like mama. Ìyá yẹn jára kiri gan. Ọlọ́mọ àwọn náà tábà tí wọ́n wá ní aláwọ̀ bí àwọn Yorùbáwùyí. Ah, mo dáràn, ìyá yìí bú mi. Kọ́lá, sọ̀rọ̀ sókè.
As a family has given so much to democracy in Nigeria today. I stand by the fact that MKO is a father of democracy as we know it today in Nigeria.
Go and sit down.
I stand on the ground that he's being recognized by giving a GCFR in this country Based on the fact that he died for democracy in Nigeria.
GCFR.
I will not compromise that in any sense.
Your father has been given GCFR after his death. After tí wọ́n pa tán ni wọ́n ṣẹ̀ fún ní GCFR. Kọ́lá Abíọ́lá, mi rò bóyá òró dáadáa. Ìgbà tó wà láyé, ṣé wọ́n fún? And the democracy he died for, ǹjẹ́ I enjoy democracy ọ̀hún? And you are going there now. You are not going there to separate Nigeria. I agree with you. But you said you are going there and you will go harder on IPOB, BDABA, and other of its kind. We will go harder on you. Ọmọdé tó ń tó bá dàgbà, orí ẹyẹlé ló máa jẹ ni, orí ẹyẹlé ò ní jó dàgbà. Ìyá tó ní tóun bá bímọ, tó bá complain lórí fífọ́, máa bẹ́ ọmọ yẹn lórí ni. Orí ọmọ òun ò ní jẹ́ kó wá sáyé. Yes o, Òtítọ́ ọ̀rọ̀ page.
Now, what I say is not just about the Yoruba nation. It equally applies to any
Ṣé ẹ gbọ́? Yorùbá nation, Kọ́lá Abíọ́lá, lẹ́nu ẹ̀, lẹ́nu ẹ̀. You call us secessionist. Kọ́lá Abíọ́lá, orí ẹ̀ ti fapò, ó ti mú gbórí bẹ́rì. Kọ́lá Abíọ́lá, ó ti fa gánjà, orí ẹ̀ ti sún mẹ́yìn. You call us secessionist. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí 29. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí ọmọ àlè.
Family as a family has given so much to democracy in Nigeria today. I stand by the fact that MKO is the father of democracy as we know it today in Nigeria. I stand on the ground that he's being recognized by giving a GCFR in this country based on the fact that he died for democracy in Nigeria. I will not compromise that in any sense. Now, what I say is not just about the Yoruba nation, it equally applies to any secessionist discussion, whether it be
Kọ́lá Abíọ́lá pẹ́ gbé ẹnu ẹ̀ sàn, we are not secessionist. Kọ́lá Abíọ́lá, gbé ẹnu ẹ̀ sàn, Yorùbá nation are not secessionist. We are freedom fighters. You are ọmọ àgbákò bí wọ́n ṣe pè é yẹn. Kọ́lá Abíọ́lá, we are not secessionist. We are freedom fighters. We want our freedom. We are fighting for our freedom. Bàbá ẹ̀ ò lè lò wá ń lòkulò kó tà wá fún Fúlàní. Kí wọ́n náà tún wá dé kó tún wá pè wá ní secessionist. Èmi tí mi ò kàwé gan-an, mo lọ kàtúmọ̀ ẹ̀. Lai Mohammed call us secessionist and we said we are not. Now you are here, Kola Abiola, to call Yorùbá and you even open your mouth. You even open your mouth and call Yorùbá nation secessionist. Kọ́lá Abiola, wo, mo ń bọ̀, jẹ́ káwọn èèyàn dá sí ná. Hello.
Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́, gbogbo ayé ń gbọ́ yín mà.
Ṣé ẹ mọ̀ pé bọ̀bọ̀ Kọ́lá Abíọ́lá ẹ̀ olópa bàbá ẹ̀?
Ah.
Ṣé ẹ̀yin ò mọ̀ ṣá?
Èmi ò mọ̀ o.
Owó tí IBB tó gbé sí account Simbiat. Ìgbà tí IBB béèrè lọ Abíọ́lá pé owó tó gbé sí account Simbiat, ó ní kó lọ béèrè lọ́wọ́ Kọ́lá.
Ẹ hold on, sir.
Kọ́lá.
Ẹ hold on, sir. Ẹ̀yin tèmi, are you there? Ẹ̀yin Amebo fans, are you there? Ó yẹ sọ̀rọ̀ sókè, ẹ bá wa tún sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀.
Kọ́lá Abíọ́lá ẹ̀ òun ló pa bàbá ẹ̀.
Ó ti gbọ́rọ̀.
Because Abíọ́lá, Babangida gbówó sí account Simbiat. Ìgbà tó gbówó sí account Simbiat, so ti yẹ sí kí Simbiat tó kú. Pàdé Simbiat wá kú, Babangida wá béèrè lọ́wọ́ Abíọ́lá pé owó tí òun gbé sí account ìyàwó ẹ̀ kọ́. Ó ní kóun béèrè lọ́wọ́ ọmọ òun Kọ́lá. Ìgbà tí bàbá ẹ̀ béèrè lọ́wọ́ account lọ́wọ́ Kọ́lá pé account tí IBB send sí account bàbá ẹ̀, ó ní màmá òun ò sọ fún òun pé èèyàn kankan lówó l'account, so that's why kò sí kankan lọ́wọ́ òun. So Babangida lè Maradona ní wẹ́rẹ́ wa ẹ̀, ó wá ní mákànnà kan gbàgbé, ó wá ní kó wá ṣe election. Orí election ẹ̀ ni bàbá wèrè yẹn kú lé lórí o. Àwọn ẹni Ọlọ́run síbi àgàn kó tó kú, ó ti sọ fábíọ́lá kó má lọ fún election. Àwọn bàbá Lágége náà ti sọ fún kó má kàn tẹ̀sán ẹni tí.
Ah, ẹ wọ, ẹ tún ẹ pè, máa pè é padà. Ṣé ẹ gbọ́? Kọ́lá Abíọ́lá wá defend ẹ o. Àwo ó ti kọyán alẹ́, àwọn àgbà máa fìtàn balẹ̀ fún ẹ. Kọ́lá Abíọ́lá must be welcome. Ó ti kọyán alẹ́ o, Kọ́lá Abíọ́lá. Àṣírí Kọ́lá Abíọ́lá ti tú o. Àwọn onítàìtù àgbà kò wọ́n ti wà lórí péjì. Kọ́lá Abíọ́lá wá defend ẹ o. A wà pẹ̀lú yín sà, à ń gbádùn comment yín yẹn ni.
Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́. Ẹ dúró, ẹ hold on. Ṣé ẹ ń gbọ́ wọn ṣá? Ṣé ẹ ń gbọ́? Yes, it is true. Ah, àwọn ọlọ́rọ̀ tẹ́ ẹ̀ ń sọ wọn lóòótọ́ ni. Ó yá, continue.
Èmi ò lè parọ́. Bàbá tèmi, àbúrò bàbá tèmi, òun ló ṣiṣẹ́ lọ́dà Babangida ní Dodan Barrack lọ́ba léńdé. Ìgbà tó kù ọkà kù underground IBB gbé sá lọ, kó tí gbogbo nǹkan la máa sọ lórí ẹ̀.
Ẹ wo.
Àwọn ọ̀dẹ̀ míì wà, àwọn ọmọ ìsì tí bá sọ nípa Kọ́lá Abíọ́lá family, a máa dà nǹkan rú. Torí gbogbo nǹkan la máa sọ lórí online. Ọmọ àlè lọmọ ẹ ní wọ́tà káyìntì, ó máa ń bá ọmọ Babangida ní wọ́tà káyìntì lélẹ́kẹ̀ẹ́ Ní IBTC, ilé Babangida wà lẹ́gbẹ̀ẹ́ IBTC, lẹ́gbẹ̀ẹ́ ilé Dangote ní British International. Ilé Babangida ló wà láàrin, ó wà níwájú Lebanon. Ọmọ àlekọ́lá ẹ̀, ó máa ń bá bàbá pa bàbá ẹ̀, ó sì máa ń bá ọmọ Babangida.
Ah!
Confirm, ó sọ fún yín, ọmọ àlè lọ́mọ yẹn. Ọmọ Babangida tó ń gbá polo pẹ̀lú àwọn Dàpọ̀ Ọjọ́rá ní polo, ọjọ́ máa ń wà ní mo lè parọ́ fún yín. Yorùbá wì, ọmọ àlè lọ́mọ yẹn. Greediness, greediness, ó wà greedy gan. Bàbá ẹ kú, kò sí ìtò kan, ojú ayé ló kàn ṣe. Ọmọ àlè ni. Ẹ máa ṣe program yín lọ.
God bless you. Àwọn èèyàn tẹ̀ tí sọ pé you are right. Àwọn èèyàn sọ pé you are right. Máa bí ẹ̀ṣẹ̀ dé ní Kọ́lá Abíọ́lá. Ó lọ máa dín pẹ̀lú Yorùbá Nation àti IPOB o. Ẹ gbà wá lọ́wọ́ Kọ́lá Abíọ́lá o. Kọ́lá Abíọ́lá, ẹ gbà wá lọ́wọ́ ẹ̀ o, máa lè sọ̀rọ̀ sókè.
Àgbẹ̀ PRP àti ń ṣe àwọn nǹkan.
Ó lọ máa dín pẹ̀lú wa. Ẹ bá wa pa Kọ́lá, ẹ gbà wá lọ́wọ́ Kọ́lá Abíọ́lá o.
Àṣẹ bẹ̀rẹ̀ láti máa mú ọlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ewé ẹ̀rọ sọ́kọ́ nìyẹn.
Kọ́lá Abíọ́lá, àwọn èèyàn ní the Kọ́lá is saying the truth. The money was Samedo's money. Àṣírí ń túbọ̀, àṣírí tú o, àṣírí tú.
I want to start on the premise that as far as our definitions are based on true federalism, which is what PRP, the People's Redemption Party, has stood for from time immemorial, we have a discussion today. If it's about a separatist agenda, then count me out. I stand for a true united Nigeria. I stand for the fact that my family as
Padà sí 27, ẹ̀hìn, padà sí bíbí.
We are the only party
A fẹ́ gbọ́ party ẹ̀ Yorùbá Nation tó dárúkọ la fẹ́ gbọ́.
that since NEPU and the present PRP has had it as part of his manifesto from day one.
A ní èèyàn méjì sí, èèyàn méjì.
Ẹgbẹ́ PRP yìí is 50 years old.
Gbẹ̀nẹ̀ sọ̀hún.
Is Party ló dàgbà jù ní gbogbo party tó wà ní Nàìjíríà lẹ́yìn.
The caller is saying the truth.
A ti bẹ̀rẹ̀ party láti 1978.
Orí Kọ́lá Abíọ́lá yìí, orí ẹ̀ ò pè. Olòṣì, ọmọ àlè.
So ìtẹ́ ẹ rí ní in the form of PDP, PRP, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ní táwa tí ihò ní àkàrà ọwọ́ wà ìgbà tí mọ́mọ́ tí wá tí ń wọṣọ. Àbẹ́ ẹgbẹ́ sọ́kọ́ nìyẹn. Ihò ní àkàrà wọn wà ìgbà tí mọ́mọ́ tí wá tí ń wọṣọ. Àwa ti wà consistently for 50 years. That goes to show pé ìgbà kan wà ń lù yìí tí a ṣe àwọn nǹkan the way it is meant to be. Àgbẹ̀ PRP àti ń ṣe àwọn nǹkan bó ṣe ká ṣe ṣe kó lè rí bó ṣe kó rí ni. Àṣẹ bẹ̀rẹ̀ láti máa mú ọlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ewé ẹ̀rọ sọ́kọ́ nìyẹn. Yorùbá mi bí ó kò burú jù náà, but so I want to start on the premise that as far as our definitions are based on true federalism, which is what PRP, the People's Redemption Party, has stood for from time immemorial, we have a discussion today. If it's about a separate, then count me out. I stand for a true united Nigeria. I stand for the fact that my family as a family has given so much to democracy in Nigeria today. I stand by the fact that MKO is the father of democracy as we know it today in Nigeria. I stand on the ground that he's been recognized by giving a GCFR in this country. Democracy in Nigeria. I will not compromise that in any sense.
Now, what I say is not just about the Yoruba nation. It equally applies to any secessionist discussion, whether it be iPod or iPad or whatever it is.
Ṣé gbọ́? Ṣé ń gbọ́? Ṣé gbọ́?
We can be sure that a PRP government under Kola Abiola and Harold Zico as my vice president, we will come hard and very hard on any such body.
Ṣé ń gbọ́?
As far as we are concerned, that is treason to the Nigerian interest. But when it comes to giving us the opportunity to live a regional, in a truly federal Nigeria, count us in. We will be the biggest supporters of that. But also, many of us talk about true federalism from the perspective of sound bites. We talk about it, our governors go around.
Kọ́lá Abíọ́lá gbẹ̀nẹ̀ sàn.
Àmì ò sọ.
Kọ́lá Abíọ́lá.
Àmì ò sọ.
Ó ló máa go hard on us. Wá go hard.
Síwájú, mo sọ nítorí mo nígbàgbọ́ ní
Ọmọ tó níyàwó, ọmọ tó ní tó máa dàgbà ní orí ẹyẹlé ló máa jẹ. Orí ẹyẹlé ò ní jẹ́ kó dàgbà. Ó lẹ́nu. Ó mention Yorùbá nation. Kò sí wàhálà, we will come for you. Àwa ò lágbára. A lóògùn. A ní ayákìlà. Àmọ́ a sọ bí tí bàbá ẹ̀ bá wa dé. Ìwọ tó control bàbá ẹ̀, tó control company bàbá ẹ̀ tì. Nítorí ìgbín onírun, ó fẹ́ control àwa. Part two is loading. Ẹ̀yin tèmi, àsìkò bí iṣẹ́ ti yá, part two is loading. Mo ń lọ, mo ń bọ̀. Ẹ ṣé, God bless you. If you have not subscribed to YouTube channel mi, ẹ lọ subscribe. Yorùbáwùyí Olófófó TV is on YouTube now. Bí a ti wọ́n máa ṣèké. Yorùbá ẹ dẹ̀ pé lórí Facebook náà, a máa yí Yorùbáwùyí fans page, a máa padà yí sí Yorùbáwùyí Olófófó TV. Bí a ti máa ṣe àmẹ̀bọ, ẹ̀yin Yorùbáwùyí fan, ẹ̀yin Yorùbáwùyí gangan, ẹ ti ní Yorùbá nation nìkan lẹ fẹ́ lórí Yorùbáwùyí. Àjọ máa ṣe náà nìyẹn. I am here for you. Ọmọ ọkọ ìyá Onítìrí ló ń sọ̀rọ̀ yìí o. Àmọ́ ìyàwó bàbá rẹ̀ ní òun fẹ́ gba Yorùbá nation. Ó lẹ́tìkẹ́ ọmọ Yorùbá ṣáyàn àìsí o. His party can win any councillor in any ward. Kọ́lá Abíọ́lá, wọ́n ń tiẹ̀ mọ́jú. Yorùbá Obama dárúkọ Yorùbáwùyí. I love you. I'm coming back.
Nigeria and Nigeria first. I'm very glad that he was able to clarify the definitions.
Orí ẹ̀ ò pé, Kọ́lá Abíọ́lá, orí ẹ̀ ò pé.